Wá wò kẹ́ fi kàn wá kí ẹ yanjú ìṣòro wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tí ń gbé ọ̀run àti ayé, ẹ bá wa pàdé. Ògo ni forúkọ yín, torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí, níbi tí ìran mi ò dé rí fún rere. Mo gbàdúrà gbogbo aládìíbẹ̀ lórúkọ Jésù. Pé o wà ń bí lẹ́ni látòru lójó tí ń rọ̀ ẹ kò dẹrùn, and then pé o lè wà ń bí lẹ́ni, mo kí ọ kú oríire. Àwọn tó jòlé náà lọ táàrí akí wọn náà kú oríire. Bọ́sọ̀ wọn pé ẹni tó wà ń bí àtẹni tí ó sì bí ìyàtọ̀ máa wà ń bẹ̀. Jẹ́ kàkà ibi kíkà yìí, ìwé Genesis orí 19, sorry, Genesis 49, 49, Genesis 49, wo verse 1. Jacob pè àwọn ọmọ rẹ̀, ó sì wí pé, ẹ kó ara yín jọ kí èmi kí ó lè wí ohun tí ó bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù, kí ẹ sì fi etí sí ti Ísírẹ́lì bàbá yín. Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, agbára mi, ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára. Ẹsẹ̀ kẹrin, ẹni rú bí omi, ìwọ kì yóò lè tayọ, nítorí tí ìwọ gun orí àkéte bàbá rẹ, ìwọ sì bàjẹ́, ó gun orí àkéte mi. Láàárọ̀ yìí, mo ń bá yín sọ lórí ègún tó ń ja àwọn onígbàgbọ́ tòde òní. Ègún tó ń ja àwọn onígbàgbọ́. Ègún tó ń ja àwọn tí wọ́n ń pera wọn léèyàn Ọlọ́run. Ègún tó ń ja àwọn tí wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run tàbí àwọn tó ń wojú Ọlọ́run tí wọ́n nífẹ̀ẹ́ sí àdúrà, ègún tó ń jà wọ́n. Tí o bá wo ìtàn Ábúráhámù, o ò lè ṣàìmọ́mọ̀ nípa Ísákì, o ò dẹ̀ lè ṣàìmọ́mọ̀ nípa Jákọ́bù. Ábúráhámù jẹ́ bàbá ìgbàgbọ́, olólùfẹ́ gbogbo ènìyàn, ẹni tí ó ní ọkàn kan tó dẹ̀ ní ẹ̀mí kan, ẹni tó ń sin Ọlọ́run. Ábúráhámù, ìgbàgbọ́ rẹ̀ lágbára tó bẹ́ẹ̀ gẹ́, ó ń fi ìgbàgbọ́ sí òkè nídìí. Lẹ́yìn tó ti darúgbó ló tó bí ọmọ ìlérí. Ṣùgbọ́n rántí, ọmọ tí ìṣèlérí kọ́ ti wáyé. Létà, Ọlọ́run sọ fún ìyàwó ẹ̀ pé ọmọbìnrin ẹrú yìí ó gbọ́dọ̀ lé jáde. Kò sí tí ń ṣe nínú ilé, nítorí pé ó ń ṣe tí ò tọ́, ó ń wà tí ò tọ́, ó fẹ́ gba ilé lọ́wọ́ ẹni tó nílé. Ọlọ́run wá sọ fún pé sọ fọ́kọ rẹ̀, ẹrú àti ọmọ rẹ̀ gbọ́dọ̀ jáde. Ọmọ Agai wọ́n jáde. Àwa ṣèlérí fún Ábúráhámù. Ìlérí ń pẹ́ nínú ìrìn àjò, ìlérí ń pẹ́ ńjojúmọ́. Gbogbo ìgbà tá à ń ṣèlérí ní ń pẹ́. Àwa ń bèrè pé kí ló tí ìlérí ń pẹ́. Ọlọ́run mọ ohun tó fẹ́ ṣe. Nígbà míì tọ́lọ́run bá ṣèlérí fún ẹ tó bá ń pẹ́, ó mọ ohun tó fẹ́ ṣe, ohun tó fẹ́ dá lára ẹnikẹ́ni ò lè mọ̀ ọ́, ṣùgbọ́n Ọlọ́run mọ ohun tó fẹ́ ṣe. Ábúráhámù darúgbó, ó bí àkọ́bí rẹ̀. Kí lórúkọ àkọ́bí rẹ̀ tó jẹ́ ọmọ ìlérí? Ísákì. Ìgbà tó bí Ísákì, ọmọ ìdára, ọmọ alálùbáríkà ni, ọmọ tó ṣe é wò ní. Lẹ́yìn ìgbà náà, Ísákì bí Jákọ́bù. Ìgbà tó dórí Jákọ́bù, ibẹ̀ nìran wọn ti parẹ́, ògo ti parẹ́ nípa ègún, wọ́n ti lọ ṣe ìfọwọ́fà. And then tó bá wo ìtàn, tó bá ka Bíbélì, wọ́n ní Ọlọ́run Jákọ́bù, pé Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, àti Ọlọ́run Jákọ́bù. Ibí yìí ni wàhálà ti dé tí òpin fi dé bá Ọlọ́run. Kì í sọ Ọlọ́run òkú. Ó ní Ọlọ́run Abrahamu, Ọlọ́run Jákọ́bù àti Ọlọ́run Isaki, pé Ọlọ́run yìí kì í ṣe Ọlọ́run òkú, and then Ọlọ́run alààyè ni, but kò tẹ̀síwájú nínú ayé àwọn ọmọ Jákọ́bù, because Isaki òun náà ṣe dáadáa tó, Jákọ́bù kò pilẹ̀ dáadáa tó. Fún àpẹẹrẹ báyìí, ẹnìkan ló, Abraham ló tọ́ Isaki, atọ́ Isaki, ṣùgbọ́n nígbà tí Isaki fẹ́ tọ́ Jákọ́bù, ó tọ́ Jákọ́bù, but a lè sọ pé títọ́ tí Abraham tọ́ Isaki, Isaki ò tọ́ Jákọ́bù bẹ́ẹ̀, because májẹ̀mú bàbá wọn ni wọ́n ń lò, ìpè bàbá wọn ni wọ́n ń lò. A wá rí i pé ègún á dé, ègún á ń wọlé wá. Náà nígbà míì tẹ́gùn bá ń bá yàn jà, àjẹ́ la máa ń sábà pariwo, ègún ní dẹ̀ ń bọ́jà. Ìgbà míì tó bá ṣe ẹnìkan tó tàka sí ọ, ó ní mọ repercussion. Ó dìgbà tí o bá débi o ti fẹ́ ṣàṣeyọrí kó tó mọ̀ ọ́n. Ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n ń jìyà kálẹ̀ tàbí tí wọ́n gbàdúrà tó dàbí ẹni pé ó gbà, ègún ní àfẹ́ tiwọn. Ègún ó máa ń pa ìran rere, ó máa ń pa arẹ́ ni. Ègún máa ń ba ìran rere jẹ́. Now, n tá a mọ ìdílé Jacob sí ni ìdílé tó ń grow, because ńgbà Jacob kú, Isaac gbà á. Isaac náà lámìlá kó lórúkọ rere. Lẹ́yìn ìgbà náà Jacob gbà á. Ọmọ Jacob miss ẹ̀. Ìgbà tó miss ẹ̀, àgbọ̀ Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac àti Ọlọ́run Jacob mọ́. Orí Jacob ló pin sí. Ìgbà mìíràn ègún máa ń jẹ́ kí nǹkan pin fún wa. Tó bá fi ágégùn tàbí àwọn òbí wa náà fi gégùn, ègún yẹn wá ń dà lórí wa, á jẹ́ nǹkan pin. Ìyẹn nìkan kọ́, bóyá obìnrin àtọkùnrin fúnra wọn gégùn, tàbí ẹnìkan ràn ọ́ lọ́wọ́, ọba inú ẹ̀ jẹ́, bóyá kàn ti ràn ọ́ lọ́wọ́, ó fẹ́ múra kó lu ẹ̀wọ̀n, ẹ̀ńtọ́ ràn ọ́ lọ́, ó tún fẹ́ gbé kó lu ẹ̀wọ̀n. Ègún máa máa jà lórí ẹni bẹ́ẹ̀. Ègún lè pẹ́ níyẹn, ó dẹ̀ lè mọ̀ pa, ṣùgbọ́n ègún ọmọ jà lórí ọmọ. And then iṣẹ́ tẹ̀gùn ṣe, iṣẹ́ mẹ́ta ni. Ìkíní, kò ní jẹ́ o tó. Iṣẹ́ tẹ̀gùn ṣe, iṣẹ́ mẹ́ta ni. Ìkíní, kò ní jẹ́ kéèyàn ó tó, kò ní jẹ́ ojú bó ṣe wà lọ. Iṣẹ́ ègún nìyẹn. Kò ní jẹ́ èèyàn ó tó, kò ní jẹ́ onító, kò ní jẹ́ oláníṣẹ́kù. Iṣẹ́ kejì tẹ̀gùn ṣe ni pé ègún máa ń dín ní kù. Ìdínkù ni pé á dín ọkùnrin ẹ̀mí, á dín ọkùnrin nípa tara. Ègún ó máa ń mú ìdínkù bá yéèyàn. Tó bá yẹ pé ilé méje mẹ́jọ ló yẹ kó kọ́ láyé, kò ní jẹ́ ọkọ́jọ ẹyọ kan lọ. Ègún ni. Tó bá yẹ pé ó yẹ kó rìn kó débi àṣeyọrí, yóò mọ dínà mẹ́. Iṣẹ́ tẹ̀gùn máa ń ṣe nu, á máa dín ẹkù, á máa bá ìgbé ayé ẹ̀mí ẹ̀jà pé ègún ń bẹ lórí ẹni. And then iṣẹ́ tẹ̀gùn ṣe nu. Iṣẹ́ kẹta tẹ̀gùn ṣe ni pé ègún kì í jẹ́ ká tẹ̀síwájú nínú ìṣe rere. Orúkọ rere ni Abraham ti lé sílẹ̀. Isaac náà dẹ̀ gbà á, Isaac gbà á, òun náà gborúkọ yẹn, ó dẹ̀ ń tẹ̀lé orúkọ yẹn. Ṣé ẹ mọ̀ pé Jacob náà ó lo orúkọ yẹn? Bọ̀tán ọmọ Jacob rí lò. Kí ló fàjà? Kí ló fa wàhálà? Ègún ni. Kí ló mẹ́gùn wá? Èpè òkì dédé sẹ́, èpè òkì dédé jáde láì jẹ́ pé ẹnìkan ti ṣiṣẹ́ èpè. Ìgbà mìíràn àwọn èèyàn máa ń ṣiṣẹ́ èpè, but wọ́n á rò pé ṣe àdúrà làwọn ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń ṣèṣe èpè táwọn èèyàn wọn pé àdúrà àwọn àdúrà náà ń gbà fún wọn. Ẹni tó bá ṣiṣẹ́ èpè, tó bá gbàdúrà fún, kò ní gbà. Ńlá ṣe wá bílíọ̀nù pé ká wá bá ègún wí lórí ayé wa, because tí àmì ègún bá bà lára rẹ, àìdọ̀gbà lára èèyàn, ọ̀wọ́ lọ forí ẹ̀ kó, wàá máa ṣe lásán, wàá máa sáré ká, kò ní lójú. And then ègún stop ìran Abrahamu, àgbọ̀npa rẹ̀ mọ́. Gbogbo ìran wọn àgbọ̀n mọ́, orúkọ yẹn ò continue mọ́, ó parẹ́ lórí Jacob. And then orúkọ rere kan wà ń dìlé yín, wà ń dìlé mi, kò gbọ́dọ̀ parẹ́ láyé wa, kò gbọ́dọ̀ parẹ́ lórílé wa. Àfọ́fà bàbá rẹ̀ ni ìkíní. Ṣé àkọ́fẹ́ bàbá rẹ̀, ṣé ìyá Rúbẹ́nì bá sùn? No. Bàbá yìí olójú kòkòrò Jacob, ó fẹ́yàwó débi pé ẹgbẹ́ ọmọ ẹ̀ lọ́lọ́ fẹ́. And then nígbà òdi pẹ́gbẹ́ ẹ̀ ni ló fi lọ approach ẹ̀. Kò lè fẹ́ gbẹ́ ẹ̀ yẹ kó lọ approach ẹ̀, kó lọ bá kó fẹ́ bá sùn. Ó ti rí pé bàbá yìí ti dàgbà.
Àgbàlagbà bàbá wọn, ọmọbìnrin dẹ́ ń complain pọ̀ pé bàbá rẹ̀ ti dàgbà, ó kàn fẹ́ mi, èmi rẹ̀ méjọ ni wà náà, tàbí bóyá Rúbẹ̀nì gan jù lọ. And then bí Rúbẹ̀nì ṣe súnmọ́ nu, ta ló jẹ̀bi nu bàbá àti Rúbẹ̀nì? Ṣùgbọ́n lo agbára ìbí fún èmi mo bí ọ, màá jẹ́ ọmọ. Bẹ́ẹ̀ náà làwọn òbí kan náà máa ń ṣe, wọ́n á fọmọ wọn gégùn torí pé àwọn náà bí wọ́n á ní àfi tí bá sọ mí ló mu. So rántí tó ti sọ sọmọ rẹ ń gbòbí ẹnu, àfi tí bá sọ wàá sọ fọkọ rẹ pé àfi tí àbájọ fẹ́ àyàlọ àyà. And then ó dẹ̀ rẹ́dí láti máa jìyà. Ègún ni bàbá lo agbára pé mi mo bí ó lè lé lórí. Kí ni bàbá wá débi ẹgbẹ́ Rúbẹ́nì láti fẹ́? Kí ló dé tí Jákọ́bù tó tún lọ fẹ́ yàwó míì débi pọ̀ mọ́ ilé báyàwó mi sùn? Ó túmọ̀ pé bàbá rẹ̀ ò lè perform mọ́. Purpose of fẹ́ yàwó, bàbá ò lè ṣe mọ́. Nígbà bàbá ò lè ṣe mọ́, ọmọbìnrin ń rojọ́ ṣe ti Rúbẹ́nì. Rúbẹ́nì olójú kòkòrò, òun náà ta sí i, kò mọ̀ pé bẹ́ẹ̀ ló wọ́n gbà lọ. Ibẹ̀ láti pa ìran wọn rẹ́. Kì í ṣe gbogbo ìfà tí ń wá la máa ń jẹ ẹ̀. Ẹlòmíì ìfà tó bá ti wá sọ́dọ̀ ẹ̀ á jẹ́. Obìnrin ń sunkún ní ẹ̀gbẹ́ ẹ̀, á ní bó ṣe ń sunkún yìí, ò ní interest nínú ẹ̀. Kí ló kàn pẹ̀lú ẹkún ẹ̀? Àmọ́ ìgbà tí ìyá mi ti sunkún rí, kí ni mo fẹ́ fìyẹn ṣe? Omijé ìyá mi mo ti rí rí. Bóyá ẹnìkan ṣe tí ò dá sí, bóyá ẹnìkan bànú jẹ́, ẹkún obìnrin ṣe wá fẹ́ nítumọ̀ sí mi. Kí ni ẹkún ẹ nítumọ̀ sí? And then immediately tó bá ti sunkún báyìí, wà á ní wèrò méjì obìnrin, wà á ní problem. And then ó gbègùn lórí, ègún máa mú ẹ. And then ègún yẹn ní bá àwọn èèyàn já lẹ́nìí tí wọ́n á ń kígbe àjẹ́ àtòsó. Ogun ìdílé ni o, ogun kìnnì kan ni o, ègún ti wà lórí ẹ. Ègún àfọ́fà wà, ègún ìgbà ìmọ̀ wà, ègún kámọ̀mọ̀ ṣe wà. Àfọ́fà ó wà, ìwọ lórí, ìwọ lọ́lọ́ fọ́fà. Ìgbà ìmọ̀ wà. Ìgbà táwa ní church kan ló ń pè ní Holy Ghost Formation jẹ́ ajé ìgbéńlẹ́sà, wọ́n á ní àfáǹwé kan, wọ́n á ní ẹ tún pinnu yín ṣe pé ẹ ní pòǹbì. Ègún ìgbà ìmọ̀ ni. And then ègún ní kíní yẹn, ẹ tún pinnu ṣe ẹ ní pòǹbì. And then from there, pẹ̀lú tara àti tara tó ní wàá wá mú ìwé yẹn dà. Ẹ ń ṣèlérí ni, ẹ̀mí wo lẹ̀ ń ṣèlérí fún? Ẹ̀mí èṣù ni, kì í ṣe ẹ̀mí Ọlọ́run. Ọlọ́run ò fẹ́ nìkan kan nùdí. Àwọn tó tẹ̀lé ẹ̀ Jésù, kò sí kankan tó fún fọ́ọ̀mù kan mọ́ fíìlì, kò fún wọn nùdè. But nígbà tẹ́ bá ń lò yẹn bí ẹrú, ẹ ní fẹ́ kọ́ lọ torí ẹ̀ ní rẹ́ lòmí lò mọ́. Kí ni mo fẹ́ fìyẹn ṣe? Báwo máa ṣe máa fáwọn tó ń bá mi ṣe fọ́ọ̀mù pé ó yá ìmọ̀ ṣèlérí every year pé ẹ̀ ní kò ń bí? Torí kí ni? Tó bá kò ń bí, kí ló fẹ́ ṣẹlẹ̀? Sọ́run fẹ́ parẹ́ ní àbáyé fẹ́ dàrú? Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ayé tèmi? But torí pé wọ́n fi àánú dè inú bondage la wà, and then wọ́n dẹ̀ ń preach rere, ṣùgbọ́n wọ́n ti fi idea fi àánú dè. Ègún àìmọ̀kan ni àti fọ́fọ́ ègún àìmọ̀kan. Bó o ṣe ń ṣèlérí yẹn, tó ń kọ́ bọ̀wé, tó ń kọ́ bọ̀wé, tó ń kọ́ bọ̀wé, tó ń kọ́ bọ̀wé, tí o mọ̀ pé bọ̀wé tó kọ́ bọ̀ yẹn, ìlérí ló ń ṣe pé ibi ni ń kù sí. Tó o bá wá kù mbẹ́, wọ́n á fi ọ̀ nàkànàkàn, because májẹ̀mú kan ń gbọ́, kò lè jẹ́ tọ́lọ́run tẹ̀sùn ni ó ń gba kínní yẹn. And then tó bá kù mbẹ́, ọ̀rọ̀ ọmọ iye ọdún 36 ẹ̀ ni mo sùn gbà mú kù mbẹ́, 36 ẹ̀ ni mo sùn gbà mú kù mbẹ́, because ègún àìmọ̀kan ni. Mi mọ̀, kò yé mi, kì í ṣe mi nìkan pọ̀. And then kò sẹ́ni tó kù bẹ́ẹ̀ nu wa yóò ṣe báyìí tí ó bá kú, ẹ̀mí rẹ̀ ọ̀fẹ́ bọ́. Wọ́n dẹ̀ ń preach gospel, but wọ́n ti fọpọ́n mú àwọn ọ̀nù májẹ̀mú, májẹ̀mú òkùnkùn, kì í ṣe májẹ̀mú Ọlọ́run, because torí pé wọ́n nítara, wọ́n bìlí pé àfẹ́ jèrè ayé káàkiri. Ayé wo? Àwọn tó jèrè ara wọn tó fẹ́ jèrè ayé, ẹni tí ò wọ ara rí tó fẹ́ wẹ́lòmíì rí, ẹni tí ò yanjú tí ń yan ọ́ lẹ́nu tó fẹ́ yanjú tẹlòmíì. And then ìtara òdì amọ̀ ẹ̀wọ̀nú ègún òdì, amọ̀ ọdún májẹ̀mú òdì. And then tá a mọ̀ sí máa ẹnu, and then ẹ bá ti kó mi báyìí, yọ ọmọ sáré kiri ni, wà á sáré ẹ̀mí ọ̀fẹ́ bọ́, because o ti dá májẹ̀mú nínú ìwé pé n tó mọ̀ ṣe ṣọ́ọ̀ṣì ló kù sí, ó sì lè kú bẹ́ẹ̀. Ibì kan ló ti dé bí tọ́lọ́mbà tún yóò ó tún lè lọ lọ ibì kan. Ìjà ṣe wà mẹ́, ogun ṣe wà mẹ́. But lẹ́nìí gbogbo àwọn church ni tán bá ń rí ọ́ lò, wọn ò ní fẹ́ kó kúrò. Tó bá kó adi wàhálà. Ìgbà míì àwọn kan máa ń kó lọ́nà òdì. Tó bá kó lọ́nà òdì, á dùn yàn pé nígbà tó dé bí èmi ẹjọ́ sọ̀rọ̀, tó bá fẹ́ lọ, wàá sọ fún pé òun lọ. And then wọ́n kàn déédéé sọ fún mi pé lágbára Ọlọ́run, àwọn náà fẹ́ lọ dájọ́ tàwọn náà lẹ̀, ìpè ti dún, ìpè Ọlọ́run ti ń dún létí àwọn. Ok, ẹni tí ìpè Ọlọ́run dún létí ẹ̀, ẹbí pé bí ó wà, èèyàn mélòó ló jèrè mẹ́? Nobody. Kò lọ kankan tó jèrè nínú church bí ó wà. And then ìpè Ọlọ́run dún, Àkọ́kọ́ máa ń gbilẹ̀ níbi a bá wà. Tá a bá ti gbilẹ̀ ibẹ̀ láti ní disciple, tá a bá ń lọ, iṣẹ́ rẹ̀ ó ti máa tàn káàkiri. Everybody ní dá ṣọ́ọ̀ṣì lẹ̀ lẹ́nìí, church in everyday. And then wàá wá rí i pé church ń dálẹ̀ kò nítumọ̀, because okay, bójú ṣe rọ̀ ń sìn báyìí, àkàntì ẹ̀mọ̀ pẹ̀lú ẹ̀yìn ilé wà bí lẹ́nìí. Ẹlòmíì ò ní rẹ́ nìkan kan lẹ́nìí kan wá church because àtòrún ti ń rọ̀. And then tójò bá ti rọ̀, àwọn èèyàn fẹ́ dúró lé wọn. Ìmí inú wọn fẹ́ fẹsẹ̀ rìn, ẹsẹ̀ tó fẹ́ rìn kò rówó tí èèwọ̀ mọ́tò, so yóò ní láti dúró ni pé sójó àpamí láti àyà ológun ẹrú débi aṣọ mi ò ti tutù. Táṣọ mi bá tutù, bó mo fẹ́ ṣe? Ẹlòmíì àdẹ̀ ronú pé wẹ́ bóyá òní lọ́lọ́run ó ṣe tèmi, bójú ṣe ń rọ̀ yìí, màá dé church. But church mi ò ní rẹ́ nìkan lẹ́nìí. Ìdí tó ń fi ní rí ni pé because ìdí ìwọ náà fi lọ dá church lẹ̀. Nígbà tá a dá Cele Gospel lẹ̀, fellowship láì bẹ̀rẹ̀, and then apẹ́ ní fellowship. Lẹ́yìn ìgbà náà, ńgbà bẹ̀rẹ̀ Sunday service gan, a bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. But àwọn èèyàn lè ní gbogbo nǹkan wọn látòrí òkè náà ti mọ́ mú nǹkan wọn. And then kò sí ní tó lè mú lórí òkè àti ìsàlẹ̀ láti gòkè, àìtí òkè, àìtí òkè gòkè. Tó bá ti wà lókè, ó ti wà lókè. Ìsàlẹ̀ ló ti gòkè lókè. Àìdà kọ́ wà lókè, ọkọ̀ sọ̀kalẹ̀, ìkan ṣẹlẹ̀. But lẹ́ni àwọn àfọ́fà wa, májẹ̀mú tá a bọ́kùnrin dáńkọ́ májẹ̀mú, because jẹ́ kí n sọ fún yín, kíní kan wà tí ìyá wọn kan ẹ̀ nígbà míì tó bá bọ́kùnrin dá májẹ̀mú, tọkùnrin yẹn tó bá jẹ́ èèyàn kà, tó bá gbàdúrà àkókò ọbọ, ó lè mọ lo májẹ̀mú yẹn fún ẹ. Tó wàá kàn mọ́ lé ìrírí kan tí ò tó fẹ́, wàá mọ rí ìrírí kan, ó lè mọ ronú ìrònú burúkú kan mọ̀ wá kan ẹ. Májẹ̀mú yẹn ni o, ó break ẹ ni. Ó lè gbàwẹ̀ kó gbàdúrà. Tó o bá dé gbàwẹ̀ kìrìmádùá, gbàdúrà lẹ́yìn bá a ṣe wà ń bí gbogbo májẹ̀mú tí mo ti dá ìgbà ìmọ̀ kan ní ṣé wọ́n dá kan mọ̀ ni ṣèbí ń jò ní ìṣèbí ń bẹ́ sọ̀ pọ̀ ń fẹ́ fẹ́ ọ, ìwọ́dẹ̀ rò pọ̀ láìkẹ́ àní òdẹ̀dà májẹ̀mú pẹ̀lú ẹ̀ ń bò dẹ̀ bẹ̀rẹ̀ sí misbehave, ọ̀fẹ́ ba májẹ̀mú jẹ́. Májẹ̀mú wàá ṣe bàjẹ́ àfi kọ́lọ̀ wọn bọ̀ bàjẹ́ lẹ́nu. Ẹ̀jẹ̀ Jésù mọ́ ń bàjẹ́, ikú àtàjíǹde rẹ̀ ọmọ ń ba májẹ̀mú jẹ́. Májẹ̀mú tọkùnrin dá pẹ̀lú obìnrin ńkọ́? And then nínú ìrìn àjò yẹn, májẹ̀mú yẹn lè mọ́ work mọ́. Tí ó bá work mọ́, àwa dogun, àwa dẹjọ́, àwa di wàhálà. But ìbéèrè bẹ̀rí, gbogbo àwọn tí wọ́n ti wà nínú dèbí eléyìí, báwo ni iye wọn ó ṣe ṣí láti bọ́? Tó ń yẹ kígbe àjẹ́ àtúnṣó, ṣágbára àjẹ́ tó bẹ́ẹ̀ àtúnṣó ni èmèrè ṣẹ́gun ìdílé agbára tó bẹ́ẹ̀ ni kì í sóhun. Ṣùgbọ́n ègún kan wà tó ń jà lórí wa nítorí pé adá májẹ̀mú, nítorí pé adá májẹ̀mú. Ẹnìkan pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní church àti kúrò, àánú rẹ̀ ṣe mí. And then ẹsẹ̀ yẹn ó ti kán kó tó kó ní church yẹn, ẹsẹ̀ yẹn ti kán. Wọ́n kàn ní dépò tí mísọ́ fi dè má ní kọ́ máa bọ̀ ní church. Òun sẹ́ẹ̀ dé ní sóhun rẹ̀ lómìn ni wọ́n lóun gangan ni ọjọ́ ẹ̀ ló kán lẹ́sẹ̀. Ìgbẹ́sẹ̀ yẹn kán recently bíi last week, ẹsẹ̀ ń tún padà kán again. Ó ti kúrò mẹ́ o, ẹsẹ̀ yẹn náà ń target. Májẹ̀mú ni, májẹ̀mú ni, kọwọ́ bọ̀wé fọ́síwé. And then gbogbo wa dáhùn sọ ni pé ibi là á kù sí. Bó ló ṣe kú bí Ọlọ́run lè níbi tó tún dáa jù báyìí lọ fún ọ. Ìyẹn nìkan kọ́, Ọlọ́run lè pè wọ́n gan lọ́la. But àwọn leaders ni wọ́n lọ ń gbèwé jáde. Àwọn èèyàn dẹ̀ ń kú bẹ́ẹ̀ lóòótọ́. Àwọn kan ṣòfò. Àwa tá a kó mẹ́ta mórídélé, àwọn ń sọpẹ́ ni. Mo sì lọ bẹ̀ last year, mo sì lọ bẹ̀ last year. But ìbéèrè bẹ̀rẹ̀, kí ló tà ń fira wa nu májẹ̀mú? Kí ló ṣe kí là ń rìn ní sóògùn ni tá a mọ̀ rìn ní ìpinnu wa? Ọ̀yá, ẹ gbàwé. Àwọn gospel church náà wọ́n sìn, ẹ gbàwé, ẹ rìn ní ìpinnu yín fún kíni? Ìpinnu wo? Ṣé bá a mọ̀ sọ fọlọ́n pa àbárin tá a dẹ̀ ní bá rìn mọ́? Ṣé mo ń pa wá kíá ni? Kò ní pa wá. Àtúmọ̀ dandan bí ó sì gbà wá, àmọ́ wọ́nà bí ó sì yọ wá. But àwọn èèyàn ọ̀dájú ni wọ́n. Gbogbo bí wọ́n bá ti tó ti dá májẹ̀mú gbà ẹ̀mọ̀ kan, ó gbàdúrà kọ́ lọ́wọ́ bàjẹ́ lẹ́nu. Níbi o ti dá májẹ̀mú ojú kan, ó gbàdúrà kọ́ lọ́wọ́ bàjẹ́. Níbi o ti dá májẹ̀mú ẹ̀ àwùjọ bàjẹ́, ó gbàdúrà, because májẹ̀mú tí ń ṣiṣẹ́ òdì lórí ẹ̀, Ọlọ́run ó sọdá sán lórúkọ Jésù. Genesis 49 verse 1. Genesis 49 verse 1. Jacob sì pè àwọn ọmọ rẹ̀, kì í ṣe ọ̀kan, kì í ṣe méjì, ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, ogun amúnisìn. Ó pe àwọn ọmọ rẹ̀. Tó bá yẹ kó dá májẹ̀mú yẹn tó sórí wọn ò ní jẹ́ orí lọ́kọ gbé. Tó bá rí lè yóò fi ọ́ lẹ̀, tó bá tún rí lọ́hùn á fi ọ́ lẹ̀, tó bá tún rí lè á fi ọ́ lẹ̀.
Wàá wá mọ bímọ kọ̀ọ̀kan ká kì í ṣèwọ náà. Májẹ̀mú kan ń ṣiṣẹ́ lórí ẹ̀ ń bì kan. Agbára májẹ̀mú kan ó ń ṣàkóso lórí ẹ̀. Jacob pe àwọn ọmọ rẹ̀. Ok, ìgbà tí Isaac pe Jacob, sófi gégùn ni? Ìgbà tí Isaac lọ, sófi gégùn? Kò fi gégùn. But n tó wá surprise wa ni pé ègún ló ń fi ilẹ̀ kó tó lọ ń tiẹ̀. Jacob, ṣé bí Isaac ṣe tọ́ ẹ̀ rèé? Àwọn pásọ̀ kan elépè ni wọ́n, ayé èpè náà wá, èpè ní ra èyí bọ́n ṣe ń pọ̀ lépè náà mọ̀ pọ̀ lépè. Wà wá ní kí ni mo ṣe pásọ̀? Torí ìwòdà mẹ́wàá yìí náà ni o, torí ọwọ́ rẹ tí ó pè náà ni o. So dẹ̀ mọ̀ pé irú àwọn ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀, èrò máa ń pọ̀ ń bẹ́ẹ̀, èrò máa ń pọ̀ ń bẹ́ẹ̀. And then wà wá wò pé kí lè fọ èpè ṣàdúrà ń sàmì lọ́yẹ̀ ọ jẹ́ ń ṣọ́ọ̀ṣì òye ó sì jà ń bẹ̀, but ṣọ́ọ̀ṣì náà ti ń jà ju ẹ ní. Ok, fún àpẹẹrẹ báyìí, àwọn tó ń bá mi ṣiṣẹ́, wọ́n ti mọ ẹni tí mò ń ta sí ṣọ́ọ̀ṣì. Àrífín burúkú ni o. Irú ń tó ṣẹlẹ̀ sí Jacob rèé o. Jacob ọ̀ láṣìírí, kò gbádùn, kò mọ̀ pé òun fẹ́ pa ìran bàbá àrùn ni, kò mọ̀. Ó bí ní pé tó ń bá ṣépè ẹ́n, but lẹ́yìn orúkọ Jacob, àgbọ̀n nǹkan mọ́, àgbọ̀n mọ́. Orúkọ tó ń bá ṣépè lé yóò ṣe. Ó mọ́ ń sábà ṣẹlẹ̀ láàrin àwọn church káàkiri. Olùṣọ́ ní àlè mẹ́ta nú ọmọ ìjọ, and then nínú àlè yẹn, yẹ̀lò náà fẹ́ ta sí kan nú wọn. Yẹ̀lò ni mo ń tẹ̀lé mi kiri yẹn. Ó mọ̀ pé àlè olùṣọ́ ni, òun náà fẹ́ ta sí kan. Kàńtọ́ wà wà. Ṣé ẹ ti mọ̀ pé bàbá yẹn, bàbá àgbà àyà ló máa jẹ́? Òpònú bàbá ni, bàbá tí ò forúkọ rere lẹ̀ ń Jákọ́bù. Gbàtẹ́ bá ń fọlọ́run Jákọ́bù gbàdúrà, ọjẹ́ yẹrí ẹ̀ kò ń bọ̀ ni. Kò fi apẹ̀rẹ̀ lé lẹ̀, orí ẹ̀ lọ parẹ́ sí. Àgbọ̀n kankan pa ẹ̀. And then meanwhile, kí ló fèpè? Ẹ̀ ń tọ́ lọ fẹ́ yìí, ṣé ẹgbẹ́ rẹ̀ lọ́ lọ fẹ́? Sẹ́gbẹ́ lọ́ lọ fẹ́? Orúkọ tó ní, Abraham ti lórúkọ, Isaac ti lórúkọ, orúkọ yẹn ló sọ orúkọ ẹ̀ di ńlá. Orúkọ tó ní àtòkì tó ní ṣe ní kàn fẹ́ yàwó jọ tí ń pàyàwó jọ bí ẹ mọ́. And then ìgbà tí ń pàyàwó jọ bí ẹ mọ́, ọ wá lọ fẹ́ ẹni tí Rúbẹ́ẹ̀nì lè ta sí. And then bàbá ẹ̀ ti dàgbà, ẹni tí Rúbẹ́ẹ̀nì lọ bá láṣepọ̀ yìí, bàbá rẹ̀ ò lè ẹ̀ńjọ́ rẹ̀ mọ́ tó tó darúgbó. Àwọn arúgbó kan wà, ojú ìtì wọn, ẹgbẹ́ ìyá wọn, ẹgbẹ́ ọmọ wọn náà lọ fẹ́ ìmí ẹgbẹ́ ọmọ ọmọ ẹ̀. And ẹni ọmọ ṣàgbèrè, kò sí bí ó ṣe ní ṣe, because o ti darúgbó, ní ti ń wá lára rẹ kò lè rí, ní ti ń wá kò lè rí. Ìgbà tí yóò bá wá rí, tó bá lọ ṣàgbèrè, wàá mọ rojọ́. Ẹjọ́ ìyàwó ló ń rò. Ìyàwó pásọ Kúmúyì kú. Ìgbà ìyàwó pásọ Kúmúyì kú, pásọ Kúmúyì ti dàgbàlagbà kí àwọn tó kú, around 70 or going to 70 ló wà ńgbà náà. Ó ti dàgbàlagbà kí ìyàwó tó kú. And then kí ló tí ò lọ fẹ́ ọmọ 22 years, ẹ̀ńtàkọ́bí rẹ̀ jù lọ? But àwọn adarí tòní, wọn ò ní tìjú. Sẹ́yìn tí kàtẹ́ ń bá pa rẹ̀ sùn ní ó ní tìjú. Pa rẹ̀ olójú kòkòrò ní ọ̀ pa yàtọ̀ lọ mú dóná sóbìrì lọ yẹ kó mú pa wọ́n tó wọn pé ò lè mára dúró. Àyà pa rẹ̀ ní ọmọ wò idiot. Ẹ wà lẹ́sùn ló mú àwọn èṣù wo? Ìran Jacob náà ti jáde wá, Rúbẹ́nì ìran rẹ̀ náà ti jáde wá. Wọ́n á ní àjẹ́ ló mú mi, ọfà náà ta lù mí, èṣù ni. Níbo lè sọ ń wà? Kí ló tí ò mú Jésù? Kí ló dé tóbìnrin ò mú Jésù? Ó mọ iye obìnrin tí wọ́n ń jẹ́ ọmọ ẹ̀yìn kọ̀rọ̀ fún Jésù. Maria Magalili, tó ti gbàgbé ni? Màtá, àìmọye àwọn obìnrin tó wà pẹ̀lú ẹ̀ tọ́jọ́ ọmọ ẹ̀yìn ẹ̀ kọ̀rọ̀, but kò mess up pẹ̀lú wọn. Tó ti gbàgbé Paul Apostoli ni? Ó ti gbàgbé Fébè, Rhoda, àwọn tí ń bá rìn, kò mess up. But wàhálà tá a lè ní tí pásọ yín bá ṣubú, ọlọ́kọ́lọ́wọ́ sábòkun èṣù wírọ́. Ègún Jacob ti bọ́ sórí ẹ̀, Rúbẹ́nì ni ègún bọ́ orí ẹ̀ ni. Ok, tó bá fẹ́ ṣubú, ká sùn pé ìyàwó rẹ̀ ń ní ọ́lá nulẹ̀. Ìgbà tó dẹ̀ ní ọ́lá, ọwọ́ afẹ́ ẹ̀ ṣe bí tó ṣe ni pé ó dẹ̀ dò láàrin church, ó dẹ̀ announce ẹ̀, madam tí mò ń fẹ́ o, wọ́n fẹ́ pa mí nulẹ̀ o. Ah, ah, èmi lè sọ o, ìyàwó mi ò ṣe èèyàn bẹ́ẹ̀ o, ìyàwó mi ò ní problem, but tí ìyàwó bá ní mi lánàá lè ń sọ fún láàrin church o. I'm telling you, n tó ń pè reality nìyẹn. Máa sọ Tó bá pa mí, tẹ́ wá ń gbọ́ lẹ́yìn, ẹ mọ̀ sọ pé daddy ò dẹ̀ sọ̀rọ̀. Á sọ. Now, ibẹ̀ ni gbìmọ̀ church wà. Ìtìjú náà tún ní kí gbìmọ̀ church ọmọ dá sọ̀rọ̀ tọkọtìyàwó. Bọ̀tán wèrè obìnrin kan wà, àwọn wèrè ọkọ náà wà tó yẹ pé ọ̀dájú ni wọ́n. Kò yẹ ńgbẹ́ bá ti tán ti ń pe meeting lórí pásọ̀ àtìyàwó ẹ̀, ìjọ yẹn ṣe ìjọ wọn. I'm telling you, ó ti weak. Ṣé bẹ́ẹ̀ mi ní mọ̀ bá ń dá sọ̀rọ̀ tọkọtìyàwó yín? Èmi ní mọ̀ dá sí i. Níjọ́ tẹ́ bá ti bá ń dá sí tèmi ni mo ti dẹ́ nílẹ̀. But àwọn obìnrin afáyésú nìkan wà bẹ́ẹ̀. Wọ́n ní àwọn èèyàn lára, wọ́n pọn wọn, wọ́n pọkọ wọn lójú. Tó bá pọn lójú, and then ìtìjú ni, ṣáà ìtìjú ni, ṣáà ìtìjú ni. Àwọn èèyàn àbá dá sí wọn ní ẹ, mọ́mì, ẹ máa step down fún ìyàwó mi ni o. And then ìyẹn bá sọ pé à ẹ̀yin kẹ̀ máa fòkò fọ́ borí yín ṣọ́ọ̀ṣì ni. Ah, so ó ti gbà gbígbà bẹ̀rẹ̀ ni ìgbà ẹlẹ́bẹ̀rẹ̀ tán pé ibi inú ọ̀parun ni bí tẹ́lẹ̀ ẹ mọ̀ gbọ́ tán oríṣiríṣi. And then the major problem bẹ̀ ni pé kí ló tí àwọn ìyàwó àwọn aṣáájú tí wọn ò ríra wọn bí aṣáájú mọ́? Tí àwọn nǹkan kan wà tó ń bọ̀rọ̀ gbọ́n ta, àwọn nǹkan kan wà tó a gbọ́dọ̀ ṣe. But àwọn family Jacob àti Rúbẹ́nì ni wọ́n egun ni o. Ọba ti rí pásọ̀ elépè tó ní òun rẹ́ni fi jọ òun sáfìjọ ẹ ẹ kí náà ń pèrò pẹ Èlíjà. Èlíjà ń bo Èlíjà ń gba Jésù ti dé, kí lọ́kàn wà pẹ̀lú Èlíjà? Ọ̀rọ̀ Èlíjà lélẹ́yìí tó bá ń gbégbé ayé tá Èlíjà ń gbé ń jò ní nígbà Jésù dé wàá lọ́run àpáàdì. Àwọn anìta àwọn fi jọ Mósè. Mósè ọmọ ń gbégun láwọn èèyàn lórí ni. Ó gbégun, egun tó ń jà lórí ọmọ Ísírẹ́lì torí pọ́n bí Mósè nú ó mọ̀ pọ̀. Torí ẹ̀ Mósè náà ò ṣe rí lẹ̀ wọ̀ níbo ọlọ́ kó sí ọlọ́ kórí òkè ni. Ó ti rí báyìí bó ṣe ṣiṣẹ́ tó wọn ò sìnkú ẹ̀. Gbòbí Jacob sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé ẹ kó ara yín jọ kí èmi kí o lè wí ohun tí ó bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ó ti mọ̀ pé Rúbẹ́nì ti báyàwó ń dẹ́ṣẹ̀, kò sọ̀rọ̀. Àwọn èèyàn bí kan wà bẹ́ẹ̀. Kí ló dé tí ò pé Rúbẹ́nì ń kọ̀rọ̀ pé kí ló dé tó lọ báyàwó mi? Kí Rúbẹ́nì wàá sọ pé dáàdì mi, kí ló tẹ́ lọ fẹ́gbẹ́ mi? Àtẹ̀ntí ò tó mi tẹ́ lọ fẹ́. Ọ̀rọ̀ àtidá ni pé ńgbẹ́ lọ fẹ́gbẹ́ mi, ẹgbẹ́ mi dẹ̀ ń kọ́ńplé pé bàbá ò lè ṣe mọ́. Mo dẹ̀ wá rò pé kí n bá ń ṣe ààyè bẹ̀. Wọ́n dẹ̀ jọ sọ. Àwa ni à Rúbẹ́nì tó ṣe ọ̀dá o. Rúbẹ́nì wà sọ pé dáàdì mi, torí pé ẹja àgbàlagbà ni o, ẹ̀yin lẹ fà o, ẹ̀yin lẹ fà o. Ọyàn pera wọn sákèsí, wọn ò pera wọn sákèsí o. Ó ń dúró dọjọ́ tí ó kù tí ó gégùn fún un. And then kí ló tó ń gégùn ló fẹ́, kí ló fẹ́ fẹ́ gùn ṣe lórí ẹ̀? Ṣé bá kọ̀ bí ẹni ibi ìran Abraham ti parẹ́ nù. Níbi àti gbọ́ orúkọ ẹlòmíì mọ́ Jacob nù. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaki àti Ọlọ́run Jacob, àgbọ̀ Ọlọ́run Rúbẹ́nì. Egun lè ba gbogbo kíní yẹn jẹ́. Àwọn kan wà, ìbínú ló ń ba ayé wọn jẹ́. Ìbínú ti pọ̀ jù. Èpè ni wọ́n mọ kọ̀ọ̀kan wọn lépè. Wọ́n mọ̀ fọwọ́ gbá ọyàn, ọyàn náà mọ̀ fọwọ́ gbá ẹ̀. Ìwọ ló ní wàhálẹ̀. Ṣé ọyàn tó ń fọwọ́ gbá nítorí ọkọ yìí, ṣé bọ́n ọmọ ẹ náà mú bẹ́ẹ̀? Àwọn ọmọ ẹ dẹ̀ sí, àwọn sì jọkùnrin. Èpè tó ń gbọ́kọ ẹsẹ̀ iṣẹ́ ìṣòro ọmọ ẹni lọ. Tó o bá dẹ̀ bọ́kùnrin, ṣe bí ọmọ rẹ. And then àwọn ẹ̀yin ọkùnrin náà tẹ́ máa ń ṣe kí obìnrin ó gbé ń ṣépè. Ẹ ti rìn lọ látàárọ̀, ó ń dọ̀tí, ó ti lọ ṣàgbèrè bí Rúbẹ́nì. Bọ̀ wá dé wá kákò lórí bẹ́ẹ̀dì, ó wá kọjú sí gànà. And then ẹ̀rí ọkàn rẹ mọ̀ pé o ti lọ dẹ́sẹ̀ ń ta. And then òun punish obìnrin torí pé òun súnmọ́, òun fún un ní punishment. And then punishment tó ń fún yìí, èpè ní ọmọ ṣẹ́ fún ọ́nù rẹ̀. And then wà á tún jáde lọ. And then wà á fún un lówó, wà á ní sẹ́ mo fún un lówó. Ń bọ̀ fẹ́ fẹ́ kì í ṣe torí owó ló ṣe fẹ́. Ọ̀fẹ́ fún purpose kan pé ẹ bímọ fúnra yín. But wọ́n tún ṣẹlẹ̀ bí ó ti pè wọ́n jọ. Eléyìí bàbá, eléyìí bàbá Jacob yìí, bàbá tí Abraham ò lè ṣerú ẹ̀, Isaac ò lè ṣerú ẹ̀. Eléyìí ó gbádùn dáadáa, Jacob ò gbádùn. Tó bá gbádùn ni kò yóò gégùn fọmọ ẹ̀. Ọ yóò ti pè kí sọ̀rọ̀ gbangba, ọ̀rọ̀ kọ̀rọ̀ ló yọ jẹ́. Òótọ́ àwọn sọmọ bọ́yá àbúrò Rúbẹ́nì náà wá sọ pé dádì wọn ti báyàwó yín sùn. Ayé ṣe ẹbẹ́ ní ti sẹ̀ káàkiri ni dẹ́fọ́ ọmọ báyàwó pásọ̀ sùn. Ìgbà jẹ́ pé orí òkè òsì ni ọmọ yìí kiri. Orí òkè òsì ni ọmọ yìí kiri. Ah, mo fẹ́ ṣe bí Babalọ́lá. So gbọ́ ọmọ Babalọ́lá kan tó dìde ni. So gbọ́ rí. Kí ló dé ìtàn ayé jẹ 1930 kọ́lá wa?
A ti wà lánàá dán rem. Ayé mi la tún wà báyìí. 1930 kọ́ la wa. Àdé àwọn fẹ́ ṣe Babalọ́lá. Babalọ́lá tẹ́ pé ó occupy títí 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 tó yẹ pé ìyàwó rẹ̀ fún problem ni. Báwo ìyàwó ṣe ní fún problem báwo bá wọn occupy yà kiri? Gbogbo bànímọ́ ní sẹ̀rẹ̀ ni. Ẹ dọ́nà, ẹ lọ ka Báìbù yín dáadáa. Níbo Báìbù yín sọ pé tẹ bá ń gbàwẹ̀, mọ́ sùn mọ́ ìyàwó yẹn, mọ́ sùn mọ́kọ yín? Ẹ lọ fi hàn mí. Ẹ ń tanra yín jẹ. Ntí ní ẹ̀kan fi ń túnú àwọn tó ń tanra wọn jẹ. Ẹni à tẹ bá ti ń gbàwẹ̀, ẹ mọ́ sùn mọ́ra yín mọ́ o, ẹ mọ́ sùn mọ́ ọkọ yín mọ́ o. Àwa fi rẹ̀ ní àwẹ̀ 14 days. Torí pé nǹkan ti tàn jẹ pé mọ́ sùn mọ́ ìyàwó ẹ̀ fún 14 days. Ayé agbé rẹ̀ ní àwẹ̀. And then ó ti gbàgbé pé ibi tó ń gbà wà náà ní kó wọ́n mọ́ dé. And then ìyàwó àmọ́ ronú pé ta ló ń ṣẹ̀, kí ló ń ṣe fẹ́ ni, kí ló fàtẹ́ ni ṣe báyìí fún egun. Bẹ́ẹ̀gùn ṣe ń wọlé díẹ̀ díẹ̀ nu, bẹ́ẹ̀gùn ṣe ń wọlé nu. And tó bá wò ó, Abraham perfect, Isaac perfect, Jacob aláìlera ni. Ògo bàbá àtògo ọmọ tí bàbá bí, bàbá bàbá àti bàbá ẹ̀ ló gbé sókè tá a fi lórúkọ ẹ̀ yọ jáde, tá a fi lè porúkọ rẹ̀. Ó gbọ́n tán porúkọ yín tán bá ní Ọlọ́run Abraham, Ọlọ́run Jacob, wọ́n wá ní Ọlọ́run Isaac àtọlọ́run Jacob, wọ́n á ní Ọlọ́run tí ì sọ Ọlọ́run kù, wọ́n á wá ní Ọlọ́run Israẹli. Ó ti rí, but ó parẹ́. Ìbínú nínú ayé rẹ̀ yóò jáde. Gbogbo ohun tó ti fìbínú sọ sọ́kọ rẹ̀ lónìí, Ọlọ́run ó parẹ́. Májẹ̀mú ìgbà ìmọ̀ kan tó ti dá, Ọlọ́run kàńsó ẹ̀ láàárọ̀ yìí. A máa gbé wo ìyá kan fún yín, ẹ máa fi ilẹ̀ ẹ̀ní kóńbẹ́, ẹ̀ní kóńbẹ́, ẹ̀ní kóńbẹ́. Gbogbo àwọn tá a kóńbẹ́ ojú àṣìbá, àwọn tí ò kóńbẹ́ gan, ìyà ń jẹ́ dì sí bẹ́, ìyà ń jẹ wọ́n púpọ̀. Ẹ kó májẹ̀mú ìyá ni. And then ó dìgbà irú adarí yẹn bá dàgbà, tó bá kú, kéèyàn kó gbogbo wọn tó bọ́ ọ́nù májẹ̀mú yẹn. Ok, kí ló dé? Kí ló fà? Kí la fẹ́ fi ṣe? Kí la fẹ́ fi ṣe? Àwọn kan ní bẹ́ẹ̀ ṣe wá ṣọ́ọ̀ṣì, ẹ̀ mọ́ lọ́bùn náà no kò míì. Tó bá lọ bó ló sì mọ iyì mi wá, bó ló sì mọ kó tọ́nà sọ mi wá. Jacob pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé kò pè wọ́n fún pé àlàáfíà, kò pè wọ́n fún pé ìbùkún, ó pè wọ́n fún ègún. Torí máa wò, torí Rúbẹ́nì ló sì fi ègún bá gbogbo wọn ni. Mélòó lọ gbọ́ ń pa wọn? Mélòó lọ gbọ́ ń pa wọn? Jacob àtàwọn jọ ń fa wàhálà ńgbà kan. Ta ló fèrú gbá bùkún? Ṣé Sọ̀lù fèrú gbá bùkún ni àbí Jacob? Jacob ló fèrú gbá bùkún. So tìrí báyìí, ègún bẹ lára Jacob. Lẹ́yìn tó so tìrí báyìí, ìyá ẹ̀ náà tún lọ gbọ́n àlùmọ́kọ́rọ́ yín. Ntọ́lọ́hún ó sì yóò ṣe é, ẹ mọ́ lọ gbọ́n àlùmọ́kọ́rọ́ yín mọ́. Nbí Ọlọ́run fẹ́ ṣe yóò ṣe. Eré orí o sá káàkiri, ó dijọ́ tọ́lọ́run bá fẹ́ ṣe ó tó ṣe. Bọ̀tọ̀ ó mọ̀ sáré kiri sá, ó mọ̀ lọ gbọ́n àlùmọ́kọ́rọ́ yín. Wọ́n lò fún un, ọwọ́ adẹ̀ tí ń sá fún Ísọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ọwọ́ à ń sáká, ọwọ́ à ń sáká, ọwọ́ à ń sáká. Ohun tó ṣẹlẹ̀, ó ti pè wọ́n ìpè àlàáfíà kọ́ ló pè wọ́n, ó pè wọ́n fún èpè àtìgún. Ẹ kó ara yín jọ, mo fẹ́ sọ tí ó bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́, kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù, ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́n tí mo fẹ́ sọ. Bàbá tí ò ní network, bàbá tó ti gbàgbé bí bàbá bá bẹ́ẹ̀ ṣe ṣe, ó ti gbàgbé tí ìwé mímọ́ sọ, nǹkan tara ẹ̀ ló ká lára. Obìnrin tán sá fọwọ́ kàn yìí, òun ló fẹ́ kú nítorí ẹ̀, kò wá jẹ́ kankan nu wọn lójú. Ó mọ Rúbẹ́nì tó ti gbàgbé ni ìmọ̀ fẹ́ pa Jósẹ́fù. Rúbẹ́nì ò lẹ́nu ọ̀rọ̀. Ó yẹ Rúbẹ́nì ní ẹ mọ́ pa, ẹ mọ́ jẹ́ àtàjì aláìṣẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ àgbè sínú wò lórúkọ pé yóò àpàdà pé nítorí ẹ kó sọ fún ẹ ni pé tó bẹ́ pé ògo wa ni ó mọ̀ tẹríba fún ti Jósẹ́fù, ẹjọ́ tẹríba ẹ̀gbọ́rọ̀ fọkàn kọ́kọ́ lẹ́nu ọ̀rọ̀. Wọ́n ti máa ṣírí ẹ̀kọ́ báyà bàbá ẹ̀sùn. Gbogbo ẹni tó ń fa àṣírí ẹ̀ hàn yóò sì tún gbẹ bá jọjà. Múra sí ọ̀rẹ́ rẹ ni wọ́n fà àṣírí ẹ̀ hàn lọ. Gbogbo tó bá ti ìwọ máa sọ fún un. Nígbà míì tó bá tó àṣírí fọ́kọ ẹ̀ gan, tí wọ́n máa fi ń bọ́ lẹ́kọ̀ọ̀kan, á máa fi bọ́ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn ni talkless ara ta. But ìwọ máa ń gbàgbé pé ẹ̀ńtẹ́jọ́ rìn lénìí, tó bá dùn látẹ̀bàjọ́ rìn mọ́, àṣírí rẹ̀ tó bá rí yẹn ni ó fi máa wú kọ ẹ̀. Ọmọ yẹn tó ti ṣiṣẹ́ ń bí pẹ̀lú wọn lè rí nǹkan kan sọ́n pa mi, tọ́kàn sọ ni pé mo burú. Èmi dẹ̀ mọ̀ pọ́n náà burú torí wọn á jà mí lólè ni. Ìgbà bá dẹ̀ pọ́n fẹ́ já ti jà mí lólè, jà mí lólè, tí mo rí pé ilé ìwọ̀n wàá sin lọ́run, oúnjẹ náà wá jẹ, màá wọ̀ mọ́ ọ lọ fáàtì bẹ̀ nu o. Màá dẹ̀ sọ fún mi bóyá ilé tilẹ̀ ok Orú ẹni tí ó lọ bá ń wúpun ẹ Facebook nígbà náà, ó bá open Facebook, ó ṣe gbẹ, ó dẹ̀ ní àjọ lọ báńkì, àṣé ọlọ́gba aláàtì mi sórí fóònù tá a fi ń ṣe Facebook in church, because mo ra fóònù yẹn lọ́tọ̀ fún church. So olóde bá bẹ̀rẹ̀ Facebook, ó dẹ̀ gbowó lọ́wọ́ wa. Àṣé wọn ẹ̀ fowó register Facebook, ó gbowó, ó tún láwọn san 44,000 lọ́dọọdún. Bọ̀tọ̀ Ọlọ́run lókè kì í dáàbò bóyàn tó bá ti ń ṣe tí ò dáa. Ọjọ́ tó bá lọ báyìí, ò ní mọ̀ bí ó ṣe lọ. And then ó dẹ̀ ṣe gbẹ, ó dẹ̀ tún ní kí n já lọ báǹkì, adẹ̀jọ́ lọ báǹkì, ó dẹ̀ bá account officer mi ṣẹ́, kò yé mi rárá, mi mọ̀ nǹkan kan sórí mi. Tí n bá rí yẹn, màá gbàgbọ́ bí Jésù ṣe mọ́ àwọn èèyàn, mo ṣe mọ́ àwọn èèyàn, torí mo ní áńgẹ́lì tí ó bọ̀ ọjà, yóò fi ọ̀sẹ̀ síjọba bẹ́ẹ̀ lọ ni. Èmi ò ní problem, torí ẹ̀rẹ́ fi rí pé àwọn tó bá kú òǹbí kì í ṣe kò sẹ́ni gbé wọn ṣépè, kò sẹ́ni rí tí wọ́n ro. Ṣùgbọ́n ìjólóòtọ́ mi, mi ò ní doubt ẹnì kankan. Ìjólóòtọ́ mi yẹn tí wọ́n dẹ́ ń ṣe báyìí ni mo ń fìyà jẹun tán bá lọ tán, wọ́n mọ̀ ọ̀run pa ni ẹ̀ẹ́rì wọn ẹ̀ mọ̀ sọ ṣé lágbájá tún lélẹ́yìí. Àǹdẹ́ ó dẹ̀ dúbẹ́, ó dẹ̀ bá mi ṣe gbọ́ ẹ̀, inú mi dẹ̀ dùn, mo ló ṣe o. So ó wá dọjọ́ kan, ó fẹ́ gbalé, mo wá fẹ́ kó gbalé sí tòsí mi bí àwa aṣáájọ ń sọ bó ṣe dé. Mo ní owó kan dẹ̀ wọlé láàárọ̀ ẹ̀ o. Àṣé gbogbo ó ti ń wọlé ní rí through handset church. Èmi ò mọ̀ bó ti link ẹ̀, mi mọ̀ báwo ló ṣe lọ pọ̀ fẹ́ link owó mi tí mo fi receive owó sí ti church. Mi lè gbà tó bá sọ fún mi. And then onídẹ̀ handset yẹn lọ sílé. So bó ṣe mú un lọ lé, èmi kàn pé ní so mọ̀ báyìí mi ṣe rí rè. Mo ní wá, mo ní owó kan ti wọlé o. Mo ní mo fẹ́ fún ọ ní 300,000 nínú owó yẹn kó o fi gbalé, ìwọ náà wówó díẹ̀ mọ́. Ilé tó fẹ́ gbà níbi ẹ tí mo ń yà bí yẹn, tẹ́ ẹ bá yà, tẹ́ ẹ tọ̀ straight, ẹ ti kúrò lọ́dọ̀ wẹ́dà. So ẹ ti débi sáńbọ̀dù tí wọ́n ti wó sáńbọ̀dù wá ń sìn. So ọ̀nà tó lọ sàlẹ̀ yẹn, ilé yẹn lẹ́rìí yẹn, ilé yẹn lọ́ fẹ́ gbàngbà náà, tuntun, ilé tuntun nígbà náà. Ó wá rẹ́rìn, ó ní no problem. Wá mọ́tò kan wá wà tí mo fẹ́ gbé tọrẹ ní táìmù kan. Ó ti fọkàn sí mọ́tò yẹn pọ̀ lòun ó gùn. Ó lè gun mọ́tò mi, èmi rí ọjọ́ ṣiṣẹ́ fún un. Ó ti ń sọ fún mi pé ibi tó ń ti wà tẹ́lẹ̀, ẹ máa ń gbé mọ́tò fóun tó máa ń gbé lọ ilé. Mo sá ń wò báyìí. Ìgbà tí èmi ò rẹ́ni gbé mọ́tò fún mi sórí n rí pásọ̀ ràn mí lọ rí tí mi dìde, mi ràn pásọ̀ lọ́wọ́ o, èmi ràn wọ́n lọ́wọ́. Ìkan ti send bí mo ṣe fẹ́ wọ bí sìn, ó ti send ṣọ́ọ̀ṣì rọ tọ́ ẹ̀sẹ̀ ń pọ̀n tọ́ ẹ̀sẹ̀ kọ̀, ó ti send ẹ̀sìn mo block ẹ̀ lórí WhatsApp mi. Tọ́ bá ń béèrè owó lọ́ọ́ máa block ẹ̀, mi ò ní jẹ́ orí mi mọ́, àní lọ pàdé mọ́. And then àwọn tí wọn ò ní náà jẹ́ ń dìde, àwọn ọlọ́kadà ń gbà náà, àwọn ẹlẹ́sìn Muslim, àwọn Christian kọ̀ọ̀kan, àwọn pásọ̀ ń fi mí ṣe ẹ̀ǹgbà náà ni. Bóò ló sì pèrè ń pásítọ̀ àmọ́ tọrọ owó lọ́ọ̀ mi nígbà tí mi ò rẹ̀ nìkan kan tọrọ owó lọ́ọ̀ rẹ̀, àbó pèrè lólùṣọ́. And then ó wá rẹ́rìn, mo wá fẹ́ gbé mọ́tò yẹn tọrẹ. Táìmù kan náà ni tẹ́mi ọmọ pé ń rí àláti, ó rí bí owó ṣe ń wọnú àkáǹtì mi. Èlò náà dẹ̀ lówó gbà yẹn, owó wíníwíní náà nígbà yẹn bíi 200, 300, owó tí ń wọlé nígbà yẹn náà nù. Mo wá fẹ́ gbé mọ́tò yẹn lọ pé kán gbé lọ. Ṣé ẹ mọ̀ pé ó dẹ̀ múwe kọ́sítọ́ọ̀mù mọ́tò mi? Ó dẹ̀ múwe kọ́sítọ́ọ̀mù. Mo kà sọ pé lọ́pàá lẹ́ni tó bá tí bá sọ̀tà wá mọ́nu mọ́tò yẹn, à ń bọ̀ àgbé mọ́tò yẹn. Kí á ti lọ báyàwó mi, ó ní ta ní jáyọ̀, ta ní jáyọ̀? Ìyàwó mi ní ohun ọ̀mẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àwọn dáàdì ti fẹ́ gbé mọ́tò ìtọ́rẹ. Wọ́n lẹ́nìkan bọ̀ àgbé, àìmọ́tò gbé tọrẹ. Ó ti ní lọ́kàn kò fẹ́ lu mọ́tò. Èmi ẹ̀jọ́ ṣiṣẹ́ fún mọ́tò ni. Jẹ́ ń ṣàṣírí kan fún yín. N tó ṣiṣẹ́ fún ò lè mọ fàlù ẹ̀. Àtijọ́ tá a ti ń náwó sí ṣọ́ọ̀ṣì wa grow ju bó ṣe wà lọ ni. Àwọn tó ń ṣàìsàn tá a ṣiṣẹ́ abẹ fún last year, ṣé wọ́n dúró ní ṣọ́ọ̀ṣì ni? Níta bá gápẹ́ tàpẹ́ rún, níta ní wọ́n lọ ṣiṣẹ́ abẹ fún kọ́fẹ́ kú, wọn ò dúró, àṣìdànù ni. Àtijọ́ tá a ti ń sọ pé aláàánú yá, tó ti ń sọ pé lórí orí afẹ́lẹ́ bàbá ti ń háwó, ó ti ń háwó, ó ti ń háwó sórí lọ́dún kan tó bá sì rówó tí mò ń há bẹ̀ lójú ọdún kan, ó dín díẹ̀ ₦4 million ni lórí ọdún kan. And then kì í sọ church, personal money tèmi ni. But tí wọ́n fẹ́ bí ọ́ lè rí ni pé àwọn kan wà tá a tún dá lókòwò, wọn ò dúró.
Ṣé ń tara mọ́sìn fún ta ní pé mọ́sìn tara fún ọ yìí o, bàbá àṣẹ bọ yìí mọ owó mi rà á, mo dẹ̀ bùn ọ, mọ rewó sọ́wọ́ bàbá yìí. Tó bá ń rewó sọ́wọ́ wọn, tó bá yá tí mọ́sìn bá ti gbó, á wà á táwọn àfọkùn, á wà tún ra tuntun. Ọkọ rẹ 5,000, bí o tún yá 5,000, gbòòyà ní bá ń rojọ́, ó ti bàjẹ́, ó ti gbà ń sàn tán mi, ó ń tàn mí. Ọlọ́run á bá mi sọ̀rọ̀ pé èèfì máa yí ilẹ̀. Ṣé ìwọ lọ fẹ́ táyé ẹ̀sẹ̀ ọ̀dẹ̀ nìkan yé wọn kọ́mọ́gbà tó ṣe fílẹ̀ jọ ń bá tiẹ̀ ká nísìnyí báyìí. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ títí dì sí èmi mo tún bá rí pé a máa ń sìn, èmi mo bá rí pé rẹ̀ òkè mọ́ sìn tẹ́ fi ń ṣiṣẹ́ kó tó gbó sí ọ̀yẹ́ kẹ́ ẹ ti rewó ẹ̀, kẹ́ ẹ ti rewó tẹ́ rà mí náà, tẹ́ ẹ bá wá rewó tẹ́ rà mí, ọ̀yẹ́ kẹ́ ẹ ló tẹ́ mọ̀ sponsor láti mọ̀ tún mọ̀ sìn ṣe. Màá ṣẹ̀ṣẹ̀ ní ó sì bàbá ṣe ọkọ̀ kan máa ń bá ní mọ̀ sìn ti bàjẹ́ níbi ó dẹ̀ tí wọ́n á jìnnà, ẹ̀ dẹ̀ máa wo ó lẹ́mìí ìjọsìn ní tí mo láìkì lára ẹnu àtọ́dún tó ti ń wá bí sẹ́ẹ̀rí mo ti bá pàdé látọjú ọjà rẹ̀ ti ń rìn. Ọjọ́ tó ìbá mọ̀sáré fẹ́ jáde, ó ń rìn bọ̀ látọjú ọjà. Létà mo á fi ẹnìkan sún wọn níbi ṣe mo ń rìn nù lójoojúmọ́. Mo wá rò pé irú ọmọ báyìí yà á ràn lọ ìgboro ni ti ń wá. Kí lorúkọ bí ti ń wá náà? Ibẹ̀ ni ti ń wá bí àtijọ́ títí dẹ̀ ti ń wá. Bọ́yá lọ pa ṣọ́ọ̀ṣì jẹ́ tó ẹ̀mí jìrì. Ok, ṣé tẹ bá fẹ́ ràn rẹ́ bẹ́ẹ̀ lọ sẹ́rù ọmọ báyìí, ẹ̀rù ò ní báyìí. Ṣùgbọ́n àwọn ìyẹn nìkan kọ́, àwọn táìdá lóko tán jẹ́ pé tán bá ti gbówó lọ tán, tán bá ti rí mi báyìí ní mọ́tò, ok, ọ̀n sá fún mi. Kí ni mo ṣe fún ọ? Mọ́tò mi lọ̀ ń sá fún, èmi ti wúrí ọkọ̀ tó rí mi, ọ̀wá ń sá. Kí lọ̀ ń sá fún mi sí? Now ibi tí wọ́n fẹ́ bí ni pé pẹ̀lú bá a ṣe ń pín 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 yẹn, kò mú nǹkan tá a fẹ́ mú jáde o. Mo wá ń sọ, mo sọ fún Ọlálọ́mí, ó ṣe kẹ́ gbóró mi bẹ̀ lọ́la. Mo ní Ọlálọ́mí, wọ́n pè mí, wọ́n ní bí kàtí ẹ̀sẹ̀ kan lóṣù kì í mọ̀ wá. Mo ní wọ́n ti bá bẹ̀ jẹ́ ẹ̀. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ní owó ti tọrọ ní ṣá. Mo náà ti fẹ́ gbẹ̀mí mi. Mo ní eléyìí tí mo wá sọ̀dọ̀ Ayéfẹ́lẹ́ tí mo sọ fún ẹ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá program tí Ayéfẹ́lẹ́ ṣe ń Sunday tọ́lọ yẹn, mo send owó sẹ́ni yẹn. Ẹni pé kò dárúkọ owó. Ó kàn sọ pé bàbá ẹ̀kọ́ rẹ ní pé kí ni kóun ó ṣe. Torí ó mọ̀ kan yọ mí lẹ́nu. N tá a lọ ọbẹ̀ ni pé ká jèrè ọkàn wá sí ṣọ́ọ̀ṣì, ká dẹ̀ ṣàánú. Àwárí ṣe wọ́n ti da gbogbo ẹ̀rú. Owó ti tọrọ ni o. E n kò kí n gbè yẹn 500 bá pè yẹn ti ń tọrọ owó. Ẹdúró kí ni mo ẹdúró ẹ̀ǹjẹ̀ owó wo lèmi gbé kalẹ̀ o. Wọ́n á dẹ̀ lọ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wa kámọ́dàrú kan kámọ́dà ń jowó àdó wọn. Wọ́n á dẹ̀ lọ ọbẹ̀, wọ́n á gbowó lọ wọn. Èrò dẹ̀ kún bẹ̀ ni. Àwọn ò lè fún nbọ ló ti rí ọ̀tọ́ fún ọ lówó. Ọmọ sun kókó olówó mọ́tò ọdún ẹlẹ́dàá wọn á ní wọn aláyìíká ṣọ́ọ̀ṣì ni ọmọ sùn. Ayé tó ń gbénu. Bọ́tẹ́ wọn ò ní problem táwa ní. Wọn ò ní problem lórí pé kọ́. Mo sọ mo láyé fẹ́lẹ́, mo ní mi ìfẹ́ wá. Ah, Ayéfẹ́lẹ́ ní kí n wá. Pé nígbà mo fún àwọn Muslim lówó pé àwọn tó fẹ́ fi break torí Nàìjíríà le, 1M ni mo fún wọn pé gbogbo àwọn tó ń gbà àwẹ̀ kan bá ń pín káàkiri nínú program. Kì í ṣe pé mo ní rẹpẹtẹ, ṣùgbọ́n Muslim lọ́kọ́ fi ọ̀dà tá a fi kún bíi ló fi ilẹ̀ fún mi. Mi ì lè gbàgbé. Nígbà láyé alálùmọ́lẹ̀, the same Muslim ni wọ́n á máa ń fún mi lówó tí mò ń gbé lórí rédíò nígbà náà. Bàbá yẹn gbọ́ mi nígbà tí mo fowó lẹ́yìn, ó pè mí, ah, onínú ń dùn ó, Aláàjì yẹn ń bẹ lápẹtẹ ń bì, aláàánú èèyàn ni. Nínú gbogbo àwọn àlejò wọn kàn wọ pálọ̀ mi rí, ó ní mo mú wọ pálọ̀ mi bá a ṣe kọ́lé, ó wá kí mi. Aláàjì ni, èèyàn gidi ni. Ó nípa nínú iṣẹ́ ìránṣẹ́ mi, torí ẹ̀ mi ì lè gbàgbé Muslim. Hallelujah. Now lílọ tí mo lọ́njọ́ náà sọ̀rọ̀ kójó rọ̀ ṣé mo ń já lu omi, èmi mọ́ wàrà mi torí létà wà náà pé mi dírẹ́fà ti lọ, dírẹ́fà kan tiẹ̀ wà ń jọ yẹn ìwà Sunday mi ìdẹ̀ ráàyè pé torí mi ò mọ̀ kó máa lọ, èmi ò fẹ́ lọ. And then kí n fi nọ́mbà mi lẹ̀ torí ara ìlú èbó. 100 message, "Daddy, help me, see my account number," ni mo bá lórí WhatsApp, direct message 50. Mo á ní wọ́n lọ ní àwọn pípù ṣe wọn ìrònú níbo mo kó wọ̀ sí. Ṣé báwọn wòlíì kan wà tán ti lówó jù mí lọ tán wà ń bàdàn, wọ́n dẹ̀ ń lọ ọbẹ̀, owó tẹ́ ẹ bá fún wọn bí wọ́n tún lọ kó fún àwọn wòlíì mi. Mo ti fún àwọn kan lówó ń bí rí tán sọ fún mi pé Níbi àwọn tó fẹ́ lọ gbàdúrà, níbẹ̀ náà ti gbà láwọn. Níbi ẹ ti ń fowó rọrí. Ọ̀sán àti mọ̀ bàbá fowó rọrí kẹ́ ẹ máa kó mọ̀ sọ́ọ̀sì. Program ọlẹ́mọ̀ gbọ́ lára àárọ̀ láfẹ̀mọ̀júmọ́. And then ìbéèrè bẹ̀rẹ̀, mo fún ọ lóko ọ lọ iṣẹ́, o tún lọ ṣiṣẹ́ nbì kan, ọ wá kó yẹn ọlọ́fi kọ́nà ọba àlà fún ẹ. Ẹ imagine wọn tó ṣẹlẹ̀ mí. Ẹ kó ara yín jọ, ẹ gbọ́, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, kí ẹ sì fetí sí ti Ísírẹ́lì bàbá yín. Ẹ ti rí, ẹ ti rí Ísírẹ́lì ní Jákọ́bù, Ísírẹ́lì ní Ábúráhámù, Ísírẹ́lì ní Ísákì. Ẹ wá wo orúkọ Ísírẹ́lì jẹ́ iyebíye lójú Ọlọ́run. Ọlọ́run á fún àwọn ìdílé yẹn lórúkọ. Ẹ wo bí ọlọ́pàá wọn sí. Àwọn kan tó máa fẹ́ gbé sípò, orúkọ Ọlọ́run náà máa gbé sípò. Gbogbo bí wòlíì, àwọn wòlíì èkejì gbé yẹn sípò nínú Bíbélì, àwọn wòlíì ṣàkúṣàkú náà máa kà fún pé ẹnìkan gbé ẹnìkan sípò fi gégùn, iná máa kà. Ẹ ti rí báyìí. Ó pe orúkọ Ọlọ́run bàbá wa pé Ọlọ́run Ísírẹ́lì bàbá mi. Ó pè mọ́ bàbá yín mọ́. Ẹ máa wo Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi. Ó ní bẹ́ẹ̀ ni dádì. Ẹ̀rí ọkàn ló ti máa sọ fún pé ọba ìwà bẹ́ẹ̀ sùn. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ń gbé bàbá àgbàlagbà, ẹ̀ lè dọ̀rùn. Ní tí ò jẹ́ lọ́kọ nìyẹn. Ẹ ti fi àwọn ọkọ yín, ẹ ti fi ṣàlẹ̀. Bàbá òṣì tí ń fọ́n 10,000, 20,000 yóò bà tiẹ̀ jẹ́ ni. Ó ní tí ń lò lára ẹ̀ pẹ̀lú 50,000 tí ń fún ẹ. Kò lè máa gbọ́. Kò sí bó ti fẹ́ bá jáde tí ò ní fún ọ lówó. Owó tí ń fún ọ yẹn torí kó bá bẹ láṣepọ̀ ni. Àǹdẹ́ wà wá wò pé ẹgbẹ́ bàbá ẹ̀ ló ń bá rìn kiri. Ègún ti wà lórí ìwọ náà, ò ti gbàdúrà lórí wọn. Náà ṣe rọ́kọ̀. Wọn àwọn ọmọ gbàdúrà wọ Ọlọ́run sọkọ fún mi o. Ọkùnrin kan náà tún wà, ẹgbẹ́ mọ̀mọ́ wọn náà wọn lọ ń fẹ́. Wọn yóò ìmí máa sọ fún ìyàwó ẹni lé pé mọ̀mọ́ yẹn ti ta sí mi bọ̀tà. Ó lóun ó fa 1 million. Èló ní 1 million? Ẹ́ owó tó fa gbèrè gbà ó lè ṣe rere. Kò sọgbọ́n tó lè dá. Owó ẹkún ẹ fi ra jẹ̀rìn. Owó tó ń bì. Ó wá ní Rúbẹ́nì wọ́n làkọ́bí mi, agbára mi. Á ó ní bàbá yìí ó ti gbàgbé ọ̀rọ̀ àná. Kò gbàgbé ọmọ ibi tí ń lọ o. Bàbá àgbàyà, Jákọ́bù àgbàyà. Ṣé n tó yẹ kó parí gbogbo ọ̀nà àjò tiẹ̀ rí? Kì í ṣe n tó yẹ kó parí ẹ̀ rí. Ó yọ pọ̀ mẹ́ nkọ́rọ̀ kan jọ sọ ni. Kó dẹ̀ dáríjì, kó gbàdúrà fún. Kó náà dẹ̀ mà ṣiṣẹ́ rẹ̀. Agbára mi àti ìpìlẹ̀ṣẹ̀ ipá mi ti tayọ ọlá àti ti tayọ agbára. Àwọn èèyàn ó bàbá o, Jacob fẹ́ súre fún Rúbẹ́nì o, because àkọ́bí wọn náà máa ń súre fún. Inú everybody dùn. Rúbẹ́nì sáà rò pé bàbá yìí. So mo pé Rúbẹ́nì ọmọ pé bàbá yìí mọ̀ pé òun báyàwó òun sùn. Kò mọ̀. Bọ́tẹ̀rí ọkàn rẹ̀ ń sọ fún un. Ó tó bá ń ṣe bí ẹ̀rí ọkàn rẹ̀ ọmọ sọ fún ọ. Àtijọ́ tó ti mọ lọ sàgbèrè tó bá délé bó lè ọkàn rẹ̀ máa ń sìn. Tíyàwó ẹ̀ máa ń lọ wá ń jẹ́ kíṣìn. Ẹ̀rí ọkàn máa sọ kì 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 ọ̀daràn ni wàá yìí o. Ẹ̀rí ọkàn rẹ̀ ń yọ ẹ lẹ́nu. Tó bá dé tó ní àwẹ̀ látún gbà báyìí o. Àwọn wòlíì kan ní ká mọ̀ sùn mọ́ra wa o. Àwọn wòlíì òṣì wo náà ń sọ bẹ́ẹ̀ fún yín? Àwọn alábòsí wòlíì, àwọn ṣàkúṣàkú wòlíì. Bíbélì bó ṣe sọ nu Báíbù, ó ní ẹ má fẹ̀tọ́ ìyàwó yín dùn. Kì í ṣe pé kẹ́ ẹ wá sọ́dọ̀ oúnjẹ náà o. Torí àwọn kan oúnjẹ náà sọ́dà. Ìyàwó ẹ̀ ń kú lọ. Tó bá lọ súnmọ́ ìyàwó ẹ̀ táìmù tí ń kú lọ, tó bá ẹ kú, ọmọ rẹ̀ ọmọ o. Ọlọ́run ẹlẹ́gbàá ó lọ ẹ̀wọ̀n ni. Kò lè mára dúró ni. Ẹni rú bí omi, Rúbẹ́nì, kò lè mára dúró. And then wọn ẹ̀kọ́ sara wọn. Gbogbo tó bá ti ń jẹ báyìí, wọ́n máa jẹ ṣáṣáṣá. Ìwọ́jọ́ jẹ ọ̀pá, tó bá jẹ ọ̀pá ojú ẹ̀ máa wálẹ̀. Àwọn tó bí network failure ni wọ́n. Gbogbo ìrìn àjò tí ń rìn kiri bus stop tó ẹ̀ kàn ṣe mọ́tò tẹ̀lé. Àwọn kan tó máa pera àwọn lókè odò nbí tàwa parí jọ Tuesday. Wọ́n ní ẹ̀hẹ́n, ìkan pè mí dáàdì, òun ti rẹ́ nìkan tó rọ́kọ. Mo ní ń bo program Tuesday. Èmi ò mọ anybody. Mo ní tó ẹgbẹ́ Sunday ló lórí yàn. Àwọn ọmọ ẹni tó lórí. A lè sọ fún ọ pé Jésébélì ní ṣọ́ra fún un. A lè sọ fún ọ pé ọ̀daràn lọkùnrin yìí má bàa ṣe ṣe ní máa ń da obìnrin. Mo lọ dáa o, mo lémi ọmọ ń pẹ́ o. Àtàdé bó ti rí ní ṣọ́ọ̀ṣì mo ní máa tán rẹ̀ jẹ. Nígbà wà lábàdé bọ̀ sámọ́ pè mí. Rúbẹ́nì ẹni rúbí omi. Ok, lẹ́yìn tó fún un ní tó empower tó fún un lórúkọ tó dáa, máa wo Jákọ́bù yìí kò gbádùn, kò ṣe dáadáa o. Ah, Jákọ́bù ò ṣe dáadáa. Rúbẹ́nì wọ́n lágbára mi. Ah, inú Rúbẹ́nì tó pé wọ́n lọ́hùn, bàbá yìí Fẹ́ súre fún mi, agbára mi. Ó ní Rúbẹ́nì, wọ làkọ́bí mi, agbára mi àti kí tó ní ìpilẹ̀ṣẹ̀ ipá mi. Ìyẹn ni ìwọ ní tí n bá darúgbó bí mo ṣe darúgbó yìí, ìwọ ọlọ́mọ mú mi báyìí, ìwọ ní mo fẹ́ ìgbẹ́tì báyìí, ìwọ ọlọ́mọ. Rúbẹ́nì ti wọ first me títayọlá àti títayọ agbára. Ń bò dẹ́sẹ̀ kẹrin, ẹni rú bí omi, ìwọ kì yóò lè tayọ. Ah, ìwọ ló pè ní títayọ ọlá àti títayọ agbára. Kí ló tún wá fa kò ní tayọ? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ọmọ Jacob bẹ̀rẹ̀ sí wò, kí ló dé, kí ló dé? Bàbá, bàbá, àbí bàbá ti ń sùn ni, Abẹ́bí pa bàbá mọ́jú ni, bàbá ìfẹ́ kú, ó tún èpè ní sẹ́. Ṣé Abrahamu ṣépè lé Sákì? Ṣé Sákì ṣépè nígbà fẹ́? Ẹ wo orí tiẹ̀ lè pé ti bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́gùn wà lórí yín, ègún yẹn ó jáde lórí yín lónìí. Ìwọ kì yóò lè tayọ nítorí ìwọ gun orí àkéte bàbá rẹ. Tá ń bàbá ó lè mí ni àkéte yìí ìwọ mogun. Ó ti gbàgbé ẹgbẹ́ tí mo fẹ́, tí mo yàn lálẹ́, tí mo mú wálé, ọlọ́mọ méjì tí mo mú wálé. Ebi wọ̀ lọ́lọ́mọba láṣepọ̀. Bàbá ẹ gbọ́, bàbá ní kì í ṣe yẹn nìkan, kì í ṣe pé òní lè tayọ nìkan, nítorí ìwọ gorí àkéte mi, ìwọ sì bá jẹ́. Ó gun orí àkéte mi, ó dùn ún, ó dùn bàbá ẹ bọ́. Ṣé solúsàn ló ń sá ẹ? Gbogbo ẹni tó ti gbé ń ṣépè tàbí tó ti lọ àṣepè fún tàbí nǹkan àwọ̀tẹ́lẹ̀ yín náà lò tọrọ yín fi dàrú, Olúwa gbà lọ́wọ́ lórúkọ Jésù. Ìgbà tẹ́ ìsọba, kí lórúkọ ọba tí wọ́n ń wé wàhálà ní láwà nìyẹn, ọba àwò. Ìgbà tẹ́ ìsọba àwò, lédi yẹn ní òun fẹ́ jáde kó ní palace, ó ní gbogbo aṣọ pátá lọ́gbà lẹ̀. Ẹ dúró, kí ló fa gbogbo yẹn? Ó ní gbogbo aṣọ lọ́gbà lẹ̀. Ìyẹn èyìnbó kan tó fẹ́ wá sí Nàìjíríà. Ó ní gbogbo aṣọ náà. Ok, kí la fẹ́ fìyẹn ṣe? Kí ló fẹ́ máa fìyẹn ṣe? Ìyẹn ni ó máa lo against ẹ. Ọlọ́run ọ̀dẹ̀ nígbà gbogbo ẹ̀yin tí wọ́n ti gba nǹkan lára yín, tẹ́ ẹ̀ mọ̀ ìfẹ́ tẹ́ ẹ nílẹ̀ ṣe fílẹ̀, tàbẹ́ ẹ̀ mọ̀ gbà tán gbà á, Olúwa gbà padà lórúkọ Jésù. Dìde dójà gbàdúrà. Gbogbo àmì rírú bí omi láyé mi, ègùn tó fa kí mọ́ rú bí omi. Ó mọ ẹni tí ò stable náà ń pè lẹ́ni rú bí omi o. Kò wá stable, kò wá stable. Gbogbo àmì burúkú yìí, ẹ parí lára mi, ẹ parí láyé mi, ẹ fagilé láyé mi, ẹ bàjẹ́ láyé mi. Gbogbo àmì rú bí omi. Omi ò kì í tòrò òròdó yẹn ni wodò yẹn bó ṣe rí, yóò máa lọ sí i, yóò máa rú sí i, bí Rúbẹ́nì ṣe ń rú kánú. Sọ ma pé Rúbẹ́nì ọ̀gá ẹ̀tì rẹ̀ ti kú, kò forúkọ kankan lélẹ̀. Ègún yẹn mọ́. Jacob lose Rúbẹ́nì and then Joseph lọ́wọ́ aríkìní yẹn gbà. Ẹ gbàdúrà. Abáyọ tó fi sọ pé gbogbo ìtì yín ń tẹríba fún ìtì mi. Àṣẹ Rúbẹ́nì ti báyàwó bàbá ẹ̀ sùn tàbí yóò bá sùn pé kì í sọ ẹ rí a change ẹ̀, kì í sórí àkọ́bí ló ti ṣẹlẹ̀ mọ́. Ẹ ti rí ẹ second to the last ní Joseph, because Joseph lábúrò kan lẹ́yìn, second to the last ni. Abẹ́rẹ́ ẹ gbàdúrà. Gbogbo ègún burúkú tí mo ti fi rí gbà, ìgbà tí mo mọ̀ àti tí mọ̀. Hallelujah o. Ìwọ àtọkọ rẹ àtìyàwó ẹjọ wà nulẹ̀, yọ ẹ mọ̀ ṣeré ìfẹ́, yọ àmọ́ ni ọmọdé amájẹ májẹ̀mú òṣì wo, májẹ̀mú ìyàwó sọ pé òní pàdé ọkùnrin mi níbo ká ń sọ bẹ́ẹ̀ fún ọ. Ṣé o mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀ nínú ayé? Èèyàn lè kú, májẹ̀mú yẹn ò ní jẹ́ ọ lọ. Májẹ̀mú ìyàwó, kí ló fẹ́ májẹ̀mú? Kí ló fẹ́ fi májẹ̀mú sí? Èmi nínú wọn á dẹ̀ tún lọ bá sin ojú ara ẹ̀. Ẹ̀yìn májè dídìrín díọ̀tì ẹranko ìfẹ́ òṣì, ìfẹ́ òṣì tó ní ó dẹ̀ máa agree fún kíni? Àbí kó pariwo ẹ̀ ta ǹbọ̀ bá yá tó bá wá ń ṣèdín tá rẹ̀ ń bá ń ṣèdín kiri, tọkọ ẹ bá ń lówó ọ àmọ́ rojọ́ òṣì kiri. Ìkànsẹ̀ lápẹtẹ́ mẹ́, ọmọ yẹn ń gbẹ ni, ọ ń gbẹ ni. Bí ṣe ń gbẹ lọkọ ń lówó sí, bí ṣe ń gbẹ lọkọ lówó sí, ọwọ́ à ń bùn lówó ọ̀fẹ́ mọ́ o, ọwọ́ à ń kó, ó ti bá tiẹ̀ jẹ́, ọwọ́ à ń kó fún, ó lè fún 2 million. Ṣọ́ọ̀bù rẹ̀ ó kùn lónìí o, tí ṣọ́ọ̀bù bá ti dá, á tún fún mi nítorí wárí ká tó rí gbà lọ rẹ̀. Àwọn májẹ̀mú burúkú, májẹ̀mú ìyà náà mi ọmọ bọ́ra wọn sí òwò ẹdún sẹ́yìn ní sẹ́ni.
Àìníṣẹ́ ní sẹ́yìn o, ẹ rí gbígbà lọ. Àǹtí mi kan sọ, ó ní tó bá ti wu ẹnìkan sọ̀rọ̀ wá ní, "Ah, kí ló tẹ̀ ní pamọ́ tó báyìí?" Àǹtí yẹn tí kò ń sọ̀sì bí o, kò bọ́ kò yé mi. Àwọn ọmọ ẹ̀ pọ̀. Ó wá ní ó dàbí ẹni pé ńgbọ̀n bá torí òkè ńgbọ̀n yẹ pé kò níṣẹ́, yóò lọ gbàdúrà lórí òkè. Tó bá ti gbàdúrà, àkàntì fún ìyàwó ẹ lóyún, pùm pùm pùm. Ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ bímọ méje Nàìjíríà táwọn, ẹ jẹ́ ronú sí mẹ́jọ, ẹ jẹ́ ronú sí kẹ́ ẹ tètè rò ó. Ọmọ sí mi wọ́n ti ń dáko mọ́ gbogbo ilẹ̀ tó yẹ kán dáko, wọ́n ti fi kọ́lé o. Hallelujah o. Gbogbo májẹ̀mú bí lórí mi, àfọ́fà mi, tàbí tẹ́nìkan fọgbọ́n fà sí mi lára, ẹ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, pa májẹ̀mú ibi lórí mi. Gbogbo májẹ̀mú ègún, ó yá, parẹ́. Àdúrà. Ẹ gbàdúrà, ẹ bọ́lá ń sọ̀rọ̀. Ẹ máa pa májẹ̀mú ègún rẹ lórí mi, májẹ̀mú èpè bàbá, èpè ìyá, èpè ọkọ, èpè aya, èpè ọ̀rẹ́, èpè tó ṣe mí lóore tí mo dà. Ẹ pa májẹ̀mú ègún èpè yẹn rẹ́. Ẹ máa parẹ́, ẹ máa parẹ́. Ẹ pa májẹ̀mú burúkú rẹ lórí mi o. Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà. Abiyamọ ọlọ́kùnrin lóbìnrin, ẹ gbàdúrà. Èpè wo náà ti gbé ọṣẹ́ tó ń jà ọ́? Ó yá, gbàdúrà. Májẹ̀mú wo ló ti dánú àìmọ̀kan tó ń fogún jà ọ́? Ó yá, gbàdúrà. Kí làṣìṣe rẹ? Sọ pé ẹ̀jẹ̀ Jésù parẹ́. Mo ti ṣàṣìṣe pẹ̀lú ọkùnrin kan rí, pẹ̀lú ọkọ tí mo wà lọ́dún ẹ̀ gan. Ẹ̀jẹ̀ Jésù, pa májẹ̀mú òkun rẹ lórí mi. Lórí aya mi parẹ́, lórí ọmọ mi parẹ́. Lórúkọ Jésù Olúwa wa. Àgbàdo àkànṣe ká tó máa lọlé. Rúbẹ́nì òròjú ara ẹ̀ tó ikú. Ìgbà tó kún wá ń bá mi jà, làbádẹ̀ lọ Èkó o, labalọ̀dọ̀ wòlíì kan lẹ́kọ̀ọ́ náà bá ní kí lorúkọ mi, mo ní Rúbẹ́nì. Á ní mo bọ́rọ̀ change ẹ̀ abẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni Rúbẹ́nì ó ti forúkọ rẹ̀ borúkọ jẹ́nu. Á mo bọ́rọ̀ change orúkọ mo lórúkọ wo ni wọ́n bá ní orúkọ wo ló ń jẹ́? Bá ní Olúbísí. Ṣé o mọ̀ pé àwọn parents mi kọ́ ọ̀tọ̀ mọ́ pè mí ní Olúbísí? Mo bá ń jẹ́ Olúbísí. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ tún lè ṣe. Meanwhile, torí àlébù tó borúkọ Rúbẹ́nì náà ṣe tag ẹ̀ pẹ̀lú èmi tí mò ń jẹ́ Rúbẹ́nì. Kò dẹ̀ kàn mí gbèmí ọ̀bá yà bàbá mi sùn, èmi ọ̀bá yà bàbá mi sùn. Rúbẹ́nì ọ̀bá yà bàbá ẹ̀ sùn ni o. Ẹ̀rí orúkọ Rúbẹ́nì bàjẹ́. Rúbẹ́nì ò lórúkọ rere. Rúbẹ́nì jìyà tó ikú ni, kò ṣàṣeyọrí. Àṣeyọrí tó yẹ kí Rúbẹ́nì ó ṣe ni Joseph ṣe. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Gbogbo májẹ̀mú tí ọ̀tá lò lòdì sí ayé mi, ẹ bá ń sọdà sàn. Wo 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 wo, lajú lajú lajú. Kò sẹ́ni tí ò ní páàsì tiẹ̀. Ó gbọ́ mi, kò sí. Àwọn ọkùnrin kan wà, wọ́n bàjẹ́. Tóbìnrin bá ti sọ páàsì wọn fún ọ báyìí, kò sọ tiẹ̀ o, ó lè ní òyìn burúkú ni o. Ìyẹn ni wọ́n máa mú gbọ́. Ìwọ náà ní tiẹ̀, ó sọ ni onínú rere ló ṣe sọ fún ọ. Tó bá ti wá sọ báyìí, gbogbo bàtọ́ bá ti ń jà ní ọmọ ẹ̀bùn. Mo ti rẹ́ nìkan rí, kò ní ṣẹlẹ̀ sí ọ. Ìyàwó ẹ̀ wọ́n gbé lọ, ọbọ̀kùnrin yẹn sá lọ fún 6 months. Ṣé o mọ̀ pé bí ẹ̀rù bá mi dé, ó gbọ́n tí bẹ́ẹ̀ wí ni, ó ní tírú ẹ̀ bá ṣẹlẹ̀, tó bá ká ìwé bí agbèrè, tó o bá fẹ́ balajà, ó lè balajà. Paul ló sọ bẹ́ẹ̀.
Tó bá fẹ́, ó dẹ̀ báyàwó ẹ̀ làjà. Òun ló dẹ̀ fa wàhálà sínú ayé ọkùnrin. Ó lọ hospital. Wọ́n ní wọn ò rí ti ń ṣe. Àṣẹ nítorí pé ọkùnrin yóò bá lásìkò mọ́ ní ṣe ń ṣàìsàn. Àìsàn yẹn wà lọ́tọ̀ o. Ní ṣe ń ṣàìsàn. Because ara wọ̀ bára mu. Àwọn fadá tó náà fẹ́ di Paul àpòsí rọ́nà ń pa alẹ́ wọn. Sórí àwọn kan wà tán wà ń wá. Wọ́n sọ fún mi bí obìnrin méjì tán wà wá ń gbà kan, ó ti pẹ́ díẹ̀, yóò tó bí 3 or 4 years. Wọ́n ní fanda Ilé-Ifẹ̀, fanda kan Ilé-Ifẹ̀, wọ́n náà lálẹ́ àwọn. Wọ́n ní àwọn tẹ́lẹ̀ àwọn ń gbéra wọn lówó gidi ní ẹ̀mọ́ fáwọn. Fanda wàhálà wà o. Bọ́ọ̀lù ń ṣe dára, Paul yàtọ̀, ara wa yàtọ̀ síra wa. Hallelujah, hallelujah. Ó dẹ̀ rí sípò ló ń ti ìyàwó ń síta, ó dẹ̀ gbà á, ìfẹ́ wọn dẹ̀ wọ̀ ayé wọn. Ẹ bá rí bọ́n ṣe ń gba ayé wọn, ibikíbi tán bá dé náà ti máa ń sọ. Àǹtí tán bá sọ létí ẹ, wàá mọ̀ lọ́pọ̀ ọ̀rọ̀ wọlé lé, because ó ti bọ́, ó ti borí ẹ̀, ó ti borí ẹ̀, kò lè padà bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n wàhálà tá a máa ń sábà ní jù lílè ni pé ṣó mọ̀ pọ̀ lọ́n ló ní ẹni tó fẹ́, ìwọ kọ́ ló ní. Ó lè sùn kọ́ mọ́ jì, ẹni tó ní lè mú lọ kí lè tó sùn. Èwo nǹkan kan wókó yóò mọ sọ́kọ̀ ẹ̀ káàkiri. Ẹ ló ń bọ́lá dé, ẹ ló mọ̀ ń gbọ́ nǹkan lábẹ́lẹ̀, ẹ ló dáàdì ta ẹ ti rí rí. Kò sún o. Ẹni tọkọ ẹ̀ bá sọ̀rọ̀ lóru ti ń gbọ́, kò sùn. Àwọn ọkùnrin náà láì ronú kan náà mọ̀ náà mọ̀ sí bẹ́ẹ̀. Náà ni wàhálà wà nù ayé o. Ẹni tó lẹ́ni tó fẹ́ 100% á ní Ọlọ́run. Àní àti fẹ́ parẹ́ lórí tí ò sóòótọ́, àti fẹ́ parẹ́. Ani mo rí aná kìsì ara wọn. Tán bá dédé lọ ṣe eléyìí tán máa ń gbé síra wọn sí, tán gbé ẹnu mi, tán gbọ́ obìnrin kan tán dédé gbé ẹnu mi sí. Tí à ń bá rí tí ò mọ̀ pé fọ́tò súùtì àbí kílẹ̀ wọn, tí à ń bá dédé rí sí, tó bá dédé rí sí, sí ò lè di wàhálà. Bàbá kan wà lÓgbómọ̀ṣọ́, bóyá ẹ gbọ́ prógámù ẹ̀. Ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀ dẹ̀ kúrọ́pò, pásọ̀ ni o, ó dẹ̀ kúrọ́pò lóyún fún un. Ṣé ẹ mọ̀ pé wọ́n gbé bàbá yẹn, wọ́n tì mọ́lé? Kì í dẹ̀ kò dẹ̀ fún lóyún. Ó ràn án lọ́wọ́ ni o, wọ́n dẹ̀ change ẹ̀ mọ́ lọ́wọ́. But tí mo respect jù láyé bàbá yẹn ni bàbá yẹn, ìyàwó ẹ̀ dúró tì. Àmọ́ ẹyẹ ọmọ sin àmọ́ tí ń ṣe gan. Kí ni ń ṣe? Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ẹ fẹ́ kú nítorí ọkọ. Àní tó bá kú nítorí ọkọ, ọkọ ẹ sì máa gbáyé o. Ayé ò parẹ́ o. Ìyá yẹn dúró tì í. Ìyá yẹn ni mo mọ̀ pọkọ mi ò lè ṣe. Wọ́n dẹ̀ yọ kúrò ní iṣẹ́ pásọ̀ ṣíṣe. Wọ́n dá dúró lójú ẹsẹ̀. Wọ́n dẹ̀ support pé kí wọ́n máa gbé lọ́ndẹ̀ tì mọ́lé. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ọmọ yẹn bímọ. Wọ́n lọ ṣe tán fímọ tí Oríyọmí máa bá ń ṣe. Nǹkan àtijú. Nítorí Yọmí máa bá ń ṣe. Nǹkan àtijú ni. Ta ló sọ fún pé bàbá Oríyọmí ló lórí Yọmí? Ta ló sọ fún pé bàbá mi ló ní mí? Ẹ̀jọ̀ yóò tàn yín. Ọ̀làjú ti da gbogbo nǹkan rú. And then ẹ bá kàrí ọmọ yẹn jọ rẹ di. Kò sọ mọ́tò fẹ́ dá. Ẹ wọ ọmọ Mohbad báyìí bá ṣe ń pariwo ẹ̀. Wọ́n ti bá kàrí ọmọ yẹn kì í jẹ́. Ta ló mọ̀ bóyá bàbá Mohbad ló bí Mohbad? Ẹ ti rí wàhálà bẹ̀. Bọ̀dé ìyẹn lẹ́mọ̀ ṣe. Kí ni ẹ̀ dẹ̀ máa ń parọ́ o? Ọlọ́run ọmọ ń parọ́. Kò sí, because Ọlọ́run ló ní perfect. Gbogbo engagement ló yẹn, ó lè parọ́. Ìgbọ̀n wa lọ sí nọ́mbà ní ìsìn bàbá ló ní ọmọ. Bọ̀bá bá ti jìyà, ó lóun pẹ́ńsẹ́ẹ̀lì. Wọ́n gbé lọ kóòtù. Ṣùgbọ́n ká ní pé ìyàwó rẹ̀ ò dúró tì, ìbá kú. Bàbá yẹn bá kú. Ẹ̀yin obìnrin, ìfún bọ́ bá jẹ́ pé à ń purọ́ mọ́kọ yín ni, tàbọn sóòótọ́ lórí ọkọ yín, ẹ̀kọ́ ẹdúró tọkọ yín o. Ẹni ẹ fẹ́ balẹ̀ yín jẹ́ ni o. Tó bá bàjẹ́ yọ ọ lọ, kò sí tó fẹ́ gé nínú wàhálà tẹ́ ní. Ìwọ ló ní problem ẹ̀ wà àtọkọ ẹlẹ́jọ́ ní. Ó ti tó bá ti fara, ìyá yẹn ò farata, ìyá yẹn ní ọkọ mi ni, Ọlọ́run wò ń sẹ́ẹ̀lì. Ó tún ń encourage ẹ pé ọkọ mi, mo mọ̀ pé ò lè ṣe.
Mo mọ̀ pé ò lè ṣe. Kì í ṣègbà iná mọ̀ fura pé ẹ̀hìn jọ ọmọ lọ́jà. Àwọn méjèèjì mo fi lẹ̀ nulẹ̀ o. Ìgbà tí mo lọ Bódìjà, mọ̀ ń gbọ́ tí kìnìkan kan ní wúrúwúrúwúrú o, ọjọ́ yìí ló máa jẹ́ o. Ìyá yẹn ni mo dúró tọkọ mi. Àwọn ọmọ rẹ̀ wọ́n embarrass. Wọ́n gbé lórí online. Wọ́n gbé lọ, gbogbo ayé gbọ́ lórí rédíò. Ah, lẹ́yìn ọ̀rẹ́ yìí, òun kọ́ ló lọ́mọ. Jésù ràn yàn lọ́wọ́. Jésù mú yàn mọ́ra. Wọ́n plant ẹ̀ sínú ayé bàbá yẹn. Wọ́n fẹ́ fi bàjẹ́ ẹ̀jẹ̀. Ká ní pé ìyàwó rẹ̀ ń bínú sí ni, bàbá yẹn bá kú nù wàhálà yẹn. Torí kan tó rí di ọ̀rọ̀ ọ̀dàbọ̀ tó ọdún kan àbí ó lé lọ́dún. And then bàbá yẹn bá kú bọ̀ tó dúró tì pé ọkọ mi, mo mọ̀ pé ọkọ lóní. Ó ló wá bà nínú cell. Ó lọ sọ fún un pé o ò lè ṣe é. Ó lóun tó wá ń bira pé sóun lè, torí kò yé mọ́ pé níjẹ́ òun ló ń bá sùn, níbo ló ń ti bá sùn Ọlọ́run. Ẹ gbàdúrà. Ọmọbìnrin yẹn ti fi rẹ̀ nú ègún. Bẹ́ẹ̀ ni. Tán bá rán ọ sí pásọ̀ ọjọ́ ètè sá. Wẹ́ tán bá rán ọ sí kérúbù mọ́ sá lọ́bẹ̀. Yóò di ọ̀mọ́lẹ̀ ó ti mọ mẹ́ta kí yóò tó sí. Táwọn wòlíì ìṣẹ̀lẹ̀ ṣàkúṣàkú tán bára nù káàkiri ẹ̀. Ó ti mọ mẹ́rin kílò tó kílè kílè. Ìgbà alẹ̀ bá mú báyìí ọmọ mẹ́rin ò ti wà lẹ́nu. Ẹ́ ọkọ mi ń kọ́. Ẹ gbàdúrà lónìí. Gbogbo ègún àti èpè àti ogun ègún tó ń bá mi jà, bàbá ẹ parẹ́ lè nínú ẹ̀jẹ̀ yín. Ẹ fẹ̀jẹ̀ yín parẹ́. Ẹ fẹ̀jẹ̀ yín ká kúrò. Ẹ fẹ̀jẹ̀ yín parẹ́ àdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ ké pe Ọlọ́run.